Say dem dey play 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 reggae for my head. E be like say yeah, dem dey play Afrobeat for my head. Àní ohun ojú máa rí ẹnu kò lè rò ó tán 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 nígboro ayé. Pẹ̀lẹ́ o, ó pẹ́ ogun wa ni mọ́lẹ̀ o. Ìrèmídé pẹ̀lẹ́ o. Ó pẹ́ bóyá ogun wa ni mọ́lẹ̀. Àníṣe Ìrèmídé pẹ̀lẹ́ o. Ó pẹ́ ogun wa ni mọ́lẹ̀ o. Ogun wa ni mọ́lẹ̀. Ìrèmídé pẹ̀lẹ́ o. Ó pẹ́ bóyá ogun wa ni mọ́lẹ̀. Ondun koro ondun kóbákóbá. Ìrèmídé ó yá o. Ondun koro ondun kóbákóbá. Wọ́n dàgbà mọ́lẹ̀ lórí mi o. Ìrèmídé pẹ̀lẹ́ o. Ìrèmídé rọra rìnrìn àjò yìí. Ìrèmídé pẹ̀lẹ́ o. Di méjì rọra ṣe. Ondun koro ondun kóbákóbá. Ṣé lórí mi kan lù lórí? Àníṣe ondun koro ondun kóbákóbá. Ṣé lórí mi kan lù lórí mi o. Ìrèmídé pẹ̀lẹ́ o. Ó pẹ́ ogun wa ni mọ́lẹ̀ o. Ìrèmídé pẹ̀lẹ́ o. Ó pẹ́ bóyá ogun wa ni mọ́lẹ̀. Àníṣe Ìrèmídé pẹ̀lẹ́ o. Ó pẹ́ ogun wa ni mọ́lẹ̀ o. Ogun wa ni mọ́lẹ̀. Ìrèmídé pẹ̀lẹ́ o. Ó pẹ́ bóyá ogun wa ni mọ́lẹ̀. E be like say dem dey play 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 reggae for my head. E be like say yeah, dem dey play Afrobeat for my head. Àní ohun ojú máa rí ẹnu kò lè rò ó tán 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 nígboro ayé. Ojú máa rí tó, ojú máa rí tó, ojú máa rí, ojú máa rí tó. Ondun koro ondun kóbákóbá. Ṣé lórí mi kan lù lórí? Àníṣe ondun koro ondun kóbákóbá.
Happy birthday to you. Happy birthday to you. Ah, àgbónílé ṣé ká wọlé o? Fẹ́ wọlé lẹ́sìn à lẹ́sìn gba géètì níbẹ̀. Ah, o máa pẹ̀nà jákẹ́. Bílẹ̀ ti you are welcome.
Ẹ kú ilé.
Àwa lè yẹ jàre.
Sáǹtì ti lọ bí sẹ́ni.
Lọ bí iṣẹ́. Látàárọ̀ mi ti jí níbẹ̀ ọ̀nìkan ní jáde.
Ọ̀nìkan ní jáde. Wọ́n jáde báyìí.
Èsì bí ẹ̀mí rẹ̀ nìkan ní.
Ọ̀ọ̀. Ṣé mo fi wọ́n lẹ́nu ilé láàárọ̀ gbà mo jáde?
Ẹ bó ṣe fi wọn sílẹ̀ náà ra àjókòó síbẹ̀ náà ẹyẹ kò kọjá ká tó sọ fún àǹtí máa jáde.
Ká tó sọ fún àǹtí máa jáde.
Ẹ oníjẹ yóò sùn lé.
So wọ́n sọ fọ́wọ́ nù ilé báyìí.
Ayé jáde ń gbìyànjú àti sọ̀rọ̀ ẹ sọ fún ó ìjì látàárọ̀ èyí jáde ẹsẹ̀ ní lè gba bí ìkọjá náà.
Àà àà Ìjẹ̀bú àwọn ti sùn lọ tó ti dẹnu kalẹ̀ bí ẹyẹ ilé ẹyẹ ń bí tó mọ̀ gbà tán jáde.
Adùkẹ́ náyé rẹ̀ jẹ́ kí ó ní jẹ́ first and last tó tún máa sọ̀rọ̀ àrùn máa sún ẹnu iṣẹ́ máa sún ẹnu iṣẹ́ ṣé mi ti rí iṣẹ́ ilé pàbí àwọn tẹ̀sán private school wọn ti pè mí dán mi láìkiri rẹ o.
Ṣó ṣe ń dẹkùn lẹ́sùn ni? Ó ṣe ń sùn bí ni? Ṣó ṣe ń sùn ni? Ó jẹ́ lápẹ́ ní Android yìí ti yà ẹ̀ pàpàpàpà tí wọ́n ti publish ẹ̀.
Ọ̀rọ̀ rẹ ti yé mi n máa sọ̀rọ̀ ẹ̀ sọ fún ẹnu kan ní jáde ṣá dada ọ̀dà sí bílẹ̀ ti yà ọjà nǹkan níbẹ̀ tí wọ́n padà gbẹ́ rí ewé dúró dáadáa a ṣe ò rí irun ra dáadáa tí wọ́n sọ fún ọkọ tí dọ̀rọ̀ ló ń jẹ́ ebi rẹ̀ máa ń pa èmi o.
Ọ̀n jáde.
Adùkẹ́ bó ṣe máa ń ṣe ẹnu sípọ́ọ̀tì rẹ̀ yẹn mo máa sọ̀rọ̀ kákàkiri. Ah, orun rẹ̀ pọ̀ o, orun pọ̀, orun pọ̀ o. Àgọ́ nílé jẹ́ ká wọlé o.
Ẹ gbà mí. Mo dáràn, mo lùmù. Ṣé bí Ìjẹ̀bú níyàn kankan ò wá sí ìfọ̀ wọlé nìkan wọlé? Àà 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 ti pílò ti pílò tàgàtàgà ti bọ́ọ̀lù ti bọ́ọ̀lù ni. Àǹtí rẹ, àǹtí rẹ. Àǹtí rẹ, àǹtí rẹ, ẹ wá dákun ẹ sílẹ̀kùn torí Ọlọ́run.
Àǹtí rẹ, ẹ wá sílẹ̀kùn torí Ọlọ́run. Ẹ irú ẹ̀mí burúkú olówó ń bá yín róòlù báyìí. Àǹtí rẹ, àǹtí rẹ, ẹ ṣáà ń gbọ́ bí mo ṣe ń pè yín, ẹ ṣáà ń gbọ́ bí mo ṣe ń pè yín. Sọ́dìgbà tẹ́ bá bí léwọ́ ni, sọ́dìgbà tẹ́ bá run gbogbo lé ni. Àǹtí rẹ, ẹ má fi wèrè inú yín kó bá tèmi, ẹ ẹ̀ẹ́dẹ̀ gbọ́ mi. Ẹ lọ́ mà, excuse me ma. Àǹtí ọdẹ ẹjẹ bá yín lé gbogbo ẹ̀mí tó wà ní ìlànà àgbo ẹlẹ́dẹ̀ kẹ́tì ẹ̀gbẹ́gbẹ́ ayé rọrùn. Àǹtí rẹ, kí ni gbogbo wèrè igan ẹ sílẹ̀kùn náà.
Àníṣe Ìrèmídé pẹ̀lẹ́ o. E be like say dem dey play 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 reggae for my head. E be like say yeah, dem dey play Afrobeat for my head. Àní ohun ojú máa rí ẹnu kò lè rò ó tán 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 nígboro ayé. Ojú máa rí tó, ojú máa rí tó, ojú máa rí, ojú máa rí tó. Ó ń dún koro, ó ń dún kóbákóbá. Ṣé lórí mi pọ́n lù lù lù?
Ah, what mama?
How are you, my dear?
Fine, thank you, ma.
Pẹ̀lẹ́.
Yes, ma.
Your boss?
Wọ́n sí lọ́fíìsì, ma.
Ah. Remide ò sí lọ́fíìsì.
No, ma.
She stepped out, right?
Wọ́n tí resume rárá lé ni, ma.
Remide ò ti resume office lẹ́ni rárá.
No, ma.
Kò ṣe pé ó ti dé ó jáde.
Wọ́n tí dé rárá lé ni, ma.
Did you bother to call her?
Mi tí bá wọn sọ̀rọ̀.
You as a personal secretary, o ò rí ọ̀gá ẹ̀ lọ́fíìsì látàárọ̀. O ò dẹ̀ make attempt àti pé. I can see you are doing your job fine. Hello, Aduke. Ó jàre. Ẹ́ ó ti yé mi, ó ti mo ń bọ̀, mo ń bọ̀.
Ṣé kò sí, ma?
Don't bother. Ó lọ síbì kan ni kò ní wá sọ́fíìsì lẹ́ni. Okay.
Iremide. Iremide. Look, why you do this to yourself? Eh, kí ló tó ń ṣe lé ìfúnra ẹ? Ire, jẹ́ kí n gbé ẹ padà lọ sí hospital jọ̀ọ́. Jẹ́ kí n gbé ẹ lọ. Ọkọ mi, kí ló ṣe ẹ́? Kí ló ṣe tó mú gbogbo ilé pátápátá ó turn upside down? You started from my bedroom. My bedroom is in a mess. Ó lọ sí living room, same thing. Ó mú gbogbo nǹkan pátápátá ó dàrú. You've broken so many things. And look at your bedroom. Kí ló ṣe ẹ́?
Mommy, I'm fine. I'm fine. It's just headache.
Damn. Iremide, don't tell me you are fine because I know you are not fine. This can't be an ordinary headache. Orí fífọ́ ò lè mú ẹ láti ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Ire, I gave birth to you, right? I'm supposed to be your best friend. I'm supposed to be your confidant. So please see me as that. See me as your best friend, as your confidant. You know, you shouldn't hide anything from me. Tell me.
Mommy, I've told you. I'm fine. I trust me, mo wà okay. Nǹkan ò ṣáà lè ṣe mí kí n máa parọ́ fún yín pé nǹkan ò ṣe mí. Orí ló ń fọ́ mi.
Ire, you are not. You are not fine. Ire, you are not fine. I am your mother. If there's anything that is wrong with you, confide in me. I mean, ṣé ọkùnrin kankan ṣé Ire bá mi sọ̀rọ̀? Ṣé arákùnrin kankan tó ṣé ẹnì?
Everything is under control.
What is under control? This is under control? You're telling me everything is under control with everything you've been doing in the house?
Nothing is under control. Eré má pa mí, jẹ́ kí n mọ ohun tó ń ṣe ẹ́. Okay, tell me, are you in a relationship? Disappointment? A guy cheated on you? Then what? Madam, madam.
Mo lè má sunkún. It's just headache. It's just headache. Mo lè má parọ́ fún yín.
Ṣé wàá padà sí hospital? Ò fẹ́ lọ. Ó jẹ́ kọ́kàn mi balẹ̀ báyìí rí, ó jẹ́ kọ́kàn mi balẹ̀. Rí, ó jẹ́ kọ́kàn mi balẹ̀, inú mi bàjẹ́. Inú mi bàjẹ́. Àbí orin wo ni mo fẹ́ kọ sílẹ̀ báyìí sìn?
Wèrè dùn wò lẹ́sẹ̀ ọjà, ṣùgbọ́n kò ṣe bí lọ́mọ ni o. Wèrè dùn wò lẹ́sẹ̀ ọjà dédé o.
Mo ní wá aṣọ fún yín náà pé food are ready. Ẹ má tún mọ mi láì sọ ọmọ ẹran, ẹ má mọ mi yóò. Ebi torí sí náà mo ṣe dáná, mo ní ṣe ìsáàfù yín, ọ́dà sí ni mo wá gbà. Ṣe máa láì kí n lo ṣàfihàn díṣì fi ṣàfihàn àbí yòókù?
Just leave. Just leave.
Ẹ̀yin lẹ ní kí n ṣe pando, mo fìfẹ́ ja tútù sí, kódà ìgbín aláta fẹ́rẹ́ mi ò dẹ̀jẹ̀ ó ta jù wà ń bẹ̀. Ṣé n ṣàfù? You didn't add ni mo ní ṣé kí n ṣàfù yín.
I said you should just leave.
Ẹ mọ̀ ṣe fíìmù, ṣe wá lífù. Ẹ̀yin lẹ ní dáná, wàhálà tí mo ti ṣe látàárọ̀, time to shop, you have to shop. Ó yé yín, ẹ jẹun, ẹ jẹun. Ṣé n ṣàfù yín? Torí mi nífẹ̀ẹ́ kó tutù. Ẹ má bínú, ṣé mo pẹ́ jù ni?
I said you should leave.
Ìṣe wá lífù. Yé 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 ìrìnà àǹtí rẹ, àǹtí rẹ,
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
ẹ gbà mí.
Ta ló ṣe báyìí?
Ẹ wo mi ràn ni.
Ta ló ṣe báyìí?
Ìkúdùn bí ẹ wo. Àǹtí rẹ mọ̀ sí wọ́n W.
Ta ló ṣe báyìí náà?
Aláǹtí rẹ ti ya wèrè, ẹ wo, ẹ wo, ẹ wo tó sọ mi dà, ẹ wo tó sọ ẹ wo mi náà.
Ìrẹ́ ló.
100 100 láìsí inú ọjọ́ mo ti dírẹ́nì lórí pé mo bèrè pé kí wọ́n jẹ. Ẹ wò má, excuse me ma, ẹ wò, with due respect and diligence ma, sẹ́ni àbúrò yín dàpọ̀ wọn ti ya wèrè.
I'm sorry. I'm sorry, jọ̀ọ́, mo ń bọ̀, mo ń bọ̀.
Yes ma. Àwọn náà ni wọ́n sá wọlé bí eku láìsí kan tí ń lé wọn. Ẹ wo, ẹ jẹ́ àgbẹ̀ wọn lọ àrò àbí ká wá sáìdì yàbàrú wọn lọ. Nǹkan kan tí ń sàǹtì, ẹ wò mí náà looking now. Rọ́bìsì, ẹ wo, I couldn't took this again o.
So mo fẹ́ parí iṣẹ́ lórí fáìlì yẹn, ká lè tètè gbé wọlé.
Okay.
Èrè pé ó ti fẹ́ máa di long thing, mo ní kí n wá rí ẹ fún.
Ah, yín ò ń ṣe problem as long as tí wọ́n ṣà ń ṣe lọ lórí ẹ̀. Ẹ a máa ṣe náà ni. Even ọmọ yẹn gan wọ́n pè mí, wọ́n ṣà ń ṣàlàyé fún mi pé ó ní àwọn reasons kan tí ó ṣe rí bẹ́ẹ̀ yẹn the last time. But wọ́n náà máa ṣe adjustment.
Okay.
Èmi ò dẹ̀ tẹ̀ take it serious because nǹkan tó ń jó ní kálukú lábẹ́ aṣọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ṣùgbọ́n ká ṣàdúpẹ́ fọ́lọ́run ní ṣá.
Ó ní kálukú àbí tiẹ̀ lára.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Báwo wà lára mọ́ mi?
She's getting better. Òun really ṣe nǹkan tó serious náà, but malaria ni bó ti wọ̀ wọ́n lára.
Ọlọ́run ṣe. Ọlọ́run ṣe.
Bẹ́ẹ̀.
Ìwọ ni kò wá fẹ́rẹ̀ lọ́kàn balẹ̀. Má gbẹ̀mí ara ẹ̀ sókè o.
Ọ̀rẹ́,
Ohun tí ó ń tó bọ̀ wá ṣẹ́kù. Ọlọ́run àlọ́rọ̀ ẹ̀mí wọn fún wa.
mo mọ̀, màá try, àmín, àmín, àmín.
Kò ṣe sùúrù. Ah, ọ̀sán ti pọ́n. Jẹ́ kí n tètè máa lọ. Mo lè mí sì pọ̀ díẹ̀.
Ok, kò sí wàhálà. So ṣé wàá pè mí náà?
Ẹ máa pè ẹ̀, wọ́n náà pè mí, máa pè ẹ̀. Tí fóònù àwọn ìbá pè mí.
Ẹ ṣú ọ, màá pè ẹ́ náà, màá pè.
Ibo lẹ ń lọ lọ́bi tí báwo?
Báwo ni àbúrò?
Tí mò ń torí tí yín wọlé tí mò ń jáde látara. Ẹ wọ ẹ wọlé kan wá jẹun jàre.
Lónà ìwọ ló ń dáná tó ń ta ọ̀sán látàárọ̀. A máa jẹ ilé.
Ah, ìwọ tó ní fẹ́ máa lọ́sìn.
Èmi mo ládé ogún mo lè ládé ògún.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, bọ̀dá mi ṣẹ̀ ń lé wọn.
Máa jẹ.
Ẹ wọ ẹ wọlé jàre.
Wait, ó dà pé ó ní ó náwó tó máa ń fún ẹ àbí?
Bá mi sáàbù.
Ó kò sí wàhálà.
Ẹ̀fọn yẹn gan.
Ó wà nínú owó yẹn gbà lé níjà bọ̀.
Ó lè ní ẹ bá mi mú dáadáa, ẹ bá mi mú olómù. Ìgbà tó ń ṣọlẹ̀ kí ló sá fún? Kí ló sá? Kí ló sá fún? Kí ló sá fún?
Mo ga kí wọ́n tún máa gbàdúrà ní báyìí tí wọ́n bá ń wá nǹkan tí wọ́n máa jẹ lọ kí wọ́n máa pàdé nǹkan tó máa jẹ yẹn.
Ṣebí nǹkan tí mo máa jẹ ni mò ń wá lọ, láì mọ̀ pé mo máa padà pàdé nǹkan tó máa jẹ mí. Ah, àtọwọ́ iṣẹ́ mi, àtọwọ́ tí mo fi ra material, kò sí èyí tí mo gbà náà. Màmá ẹ̀ ní ìdá tí máa sọ fún mi pé owó tí èmi jí ní kémi fi di èmi tó bá kọ̀ọ̀lá kí n jalè kọ́ lọ́ọ́ pè mí sọ́dọ̀. Èmi ni bàbá ẹ̀ fò lè lọ. Lórí kí.
Àwọn èèyàn kàn máa ń lo agbára unnecessarily nílùú tàwa yìí. As a matter of fact, irú woman yẹn ṣé òfin kò yẹ ká lọ arrest ẹ?
Ká lọ arrest ẹ. Kí ló dé tó ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣẹ́ni tí ò níyà máa ń dégbò ẹ̀yìn ni. Jọ nínú ìlú tàwa yìí, ìwọ náà sọ fún mi, Démọ́lá sọ fún mi, inú ìlú tàwa yìí, pé yàn gbé alágbára lọ sí police station, ṣé owó kan ló máa ná bẹ́ẹ̀? Àbí kémi àti ẹ̀ tí ẹ̀ wá dé court? Jọ tí wọ́n bá parọ́ mọ́ mi pé lóòótọ́ ni mo jalè, ṣé o mọ̀ pé mo máa lọ sẹ́wọ̀n ni lórí ẹ̀ṣẹ̀ tí mi mọ́wọ́ tí mi mọ ẹsẹ̀? Ṣé yóò ń bá lágbára ṣẹjọ́ lu ní Démọ́lá? Ìwọ̀n owó tó yẹ kí n fi ṣẹjọ́ jọ tí mo bá fi ń jẹun, ṣé kò ní níbi tó máa di ara mi?
You're right, you're right. Tọ́rọ̀ ló sọ.
Ilé ayé ti sú mi. I am tired. My life is just so miserable. Jọ̀ọ́ Démọ́lá sọ fún mi, tí mo bá kú, jọ ta ló máa mí sí mi? Ta ló máa mí sí mi? Ìyà yìí pọ̀.
O ní kúkú kan bí kò ṣe yíyí.
Démọ́lá, ìyà yìí pọ̀. Ìyà yìí pọ̀.
Ikú kan ní option. Sórí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó máa padà di nǹkan ìtàn tó bá yá.
Wọ́n fi jẹ mí, Démọ́lá.
Má ṣe báyìí, má ṣe báyìí, má bọkùnrin jẹ́.
Wọ́n fi kò tí mi mọ wọ́n tí mi mẹ́sẹ̀.
Má bọkùnrin jẹ́. Ọlọ́run á gbèjà ẹ.
Ọlọ́run, Ọlọ́run, ibo lójú ẹ wá.
Calm down, calm down,
Ah!
Ẹgbẹ́rún Sámúrẹ́ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
calm down. Ṣé o dẹ̀ tí wàá lóògùn, ṣó ti wá nǹkan jẹ báyìí?
Níbo ló fẹ́ sáré? Níbo ló fẹ́ sáré? Ẹgbẹ́rún Sámúrẹ́ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ o.
Má ṣe.
Bọ̀bọ̀.
Mo fẹ́ bring down àwọn schedule wa fún mi. Ẹ ní meeting pẹ̀lú àwọn haulers by 10 a.m. ní àárọ̀ yìí. Yes, ma'am. Then tó bá ti di bí 2 p.m., ẹni fẹ́ lọ wo àwọn site tí a ní sí side àpòjọ yẹn. Then tó bá ti di 4, a ní meeting pẹ̀lú àwọn harness teco. Ma? Mo ń try láti sọ bí movement mi ṣe máa rí ní èní ma. Yes, ma'am. You can go. Okay, ma.
Kí ni fáìlì yẹn kọ́?
Mo ṣe gbé wọlé báyìí, ajá ló ti dànù. Ọkùnrin dọ̀wọ́ báyìí.
So kò dá ẹ lóhùn. Bọ́ wèrè ọ̀gá wa yìí, ó kàn ń increase lójoojúmọ́ sí ni. Bá a kí báyìí kò ní dára lóhùn. Ọ̀rọ̀ ojú mẹ́ta lọ. Go, come àti leave ni.
Tó kú tí òun ni pé kó má lọ dojú kan, kó má lọ bù wá jẹ, ó dẹ̀ mọ̀ pé mi wèrè ò dá lára. Àwa ò ní ṣìrìn.
Wọn ò ní ṣìrìn. Òṣù mọ̀ pé iṣẹ́ wa yìí ó pè wá ṣá. Torí ká ní kò ṣe gbogbo wèrè tó ń ṣe ní a máa busy. Kò ráyè láti approve iṣẹ́ fún manager láti gbé fún wa.
Òbí rí mi sọ owó gàrí tí mo gbé wá àárín kan ṣe bọ̀ ṣe òní gbogbo ẹ̀kọ́ tó máa ń ṣe tó máa ń dùn mí ní tó oṣù wa tí kò tó fi ṣe ìdánwò yẹn rárá rárá.
Àbí ọ̀gá tà.
Tí ìyẹn bá ti kúrò ń bẹ̀, kí ló wà pọ̀ ọ̀gá tàwọn aláàrú àpé.
Wà láàrú àwa pé wọ́n mo rí ẹ náà, wọ́n padà sọ́dọ̀ tèmi.
Be like say dem dey play play. Play reggae for my head. E be like say yeah, dem dey play. Afrobeat for my head.
Mo ní kẹ́ má pè mí mọ́. Ẹ kí n gbọ́ nǹkan lẹ́ẹ̀kan ni. I said don't call me. Don't call my line again. Tẹ́ bá padà pé nọ́mbà yìí, nǹkan tí máa èpè tí máa fún yín, ẹ̀yin kò ní expect ẹ̀. Ah ah. Èèyàn máa sọ nǹkan fún yàn lẹ́ẹ̀kan, wọn ò ní gbọ́. They will keep calling, calling. Bọ́ọ̀lù àwọn èèyàn ṣe máa ṣe báyẹn. Ah, ó ga o.
Ah, Ire, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Àti ta mo ti ń gbóhùn ẹ̀ tó ń pariwo, ìwà títa ni? Ta ló ń bá jà? Ah, Ire, ma calm down o. And what happened to you? O lọ síbi iṣẹ́ lánàá? Because mo lọ sọ́fíìsì, wọ́n sọ fún mi pé o wá síbẹ̀. Looking at your face, mo rí pé kì í ṣe pé nǹkan kan ṣe ẹ́. So kí ni reason tó ṣe lọ síbi iṣẹ́? Mọ̀mísí ń bá ẹ̀ jẹ́ àbí? O ti mọ̀ pé no matter what happens, owó máa pé.
Leave! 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 Leave!
Ọkọ mi, má bínú. Ìwọ náà kúkú mọ̀ kó síbi tá a fẹ́ tì sí.
Mummy, mi lè bínú. Ṣé bájọ́ wà nínú ẹ̀ náà ni? But honestly speaking, ẹ lè believe bí Ire ṣe pariwo mọ́ mi. As in, ó pariwo mọ́ mi báyìí, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí máa gbọ̀n. Ó ní, "Get out! Leave me alone! I don't want." Ah, mummy. But exactly. Mo mọ̀ pé kò fi ṣèkà, but I don't know. Àárọ̀ yìí, ṣe lè believe pé kí n tó jí, message ẹ̀ ni mo rí. Ó send message, ó ṣe voice note tó bẹ̀rẹ̀ sí máa bẹ̀ mí. Bí mo ṣe ń gbóhùn ẹ̀ báyìí, bẹ́ẹ̀ lánàá ẹ̀ tún ṣe ń ṣe mí.
Àdúrà náà la túbọ̀ máa máa gbà fún un. Ìwọ náà wò ó sìn. Ó ní fúnra rẹ̀ ló tún send text message sí ẹ tó fi apologize.
Ah, kí ló wá fẹ́ ṣe báyìí? Ṣebí kò tẹ̀ sì jẹ́ pé àwa tá wà nínú ilé, tájọ wà nínú ilé náà ni. Kí la fẹ́ kí báwo la fẹ́ explain ìyẹn fara àta? Then thank God I was not with anybody at that point.
Àfi k'Ọlọ́run kúkú ṣàánú mi lórí ọ̀rọ̀ Rẹ̀mídé. Àfi k'Ọlọ́run ṣàánú mi lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣáà má bínú ọkọ mi, ṣó ti gbọ́? Má bínú jọ̀ọ́.
Mummy, ẹ wo, ẹ jẹ́ kí n tètè máa lọ, mo ti fẹ́ late. Tẹ́mo mi, okay, màá tún máa pè yín. Alright, bye.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ.
Dókítà, gbà mí. Ṣàánú mi torí Ọlọ́run.
Mọ́mi,
Má wọ ọmọ mi báyìí jọ, ṣàánú. Kí ni mo tún fẹ́ ṣe báyìí?
ẹ relax, ara ẹ máa balẹ̀, ẹ jókòó. Ẹ fara balẹ̀. Bò kí ló dé tẹ́ gbé kúrò níbi tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Dókítà, mo ní ìdá tí gbé kúrò. Àmì ìgbà tó yẹ pé gbogbo máa complain fún mi pé òun ò kì í ṣe wèrè, pé kò sí nǹkan tó ṣe òun, pórí òun ò yí, pé orí lásán òun ló ń fọ́ òun. And you know, bí abiyamọ kó tún máa lọ di nǹkan míì sí lára. Mi ní any other choice wípé kí n gbé kúrò ń bẹ́ẹ̀ lọ.
Mo understand yín ma. Ṣe constant headache tó máa ń ṣe, àti ṣe àyẹ̀wò oríṣiríṣi lórí ẹ̀. Èsì àyẹ̀wò dẹ̀ fi yé wa pé kò sí nǹkan kan tó ṣe. Even oríṣiríṣi oògùn láti lò fún pẹ̀lú treatment. Kò sí nǹkan kan tó ṣe ọmọ yín. Èmi rò pé mental illness ló ń fa orí fífọ́ yẹn. Ẹ̀yin náà máa notice tó yẹn bá ti ń fọ́, ó máa ń da nǹkan rú, bí kó fọ́ nǹkan, kó ba nǹkan jẹ́, ó lè gbé oúnjẹ tó ń jẹ gan kó dà sí rẹ̀ lórí.
But what do I do now? Àbí òun pariwo wípé òun ò ṣe eré, orí òun ò yí. Medical report sọ wípé kò sí nǹkan tó ṣe.
Kò sí nǹkan tó ṣe.
Pé but mental illness òun ló fa kó máa orí fífọ́ yẹn, kó dẹ̀ máa misbehave.
Exactly. Orí fífọ́. Bẹ́ẹ̀ni ma. Bẹ́ẹ̀ni ma.
Mo mà dáràn báyìí o. Mo mà dáràn báyìí o. How do I go about this? Already àwọn èèyàn ti ń wò mí, wọ́n ti ń wò mí bí ẹni wípé ọmọ mi ṣe èrè.
Kò ṣe eré ma.
Jẹ́ kí ni mo fẹ́ ṣe báyìí?
Ẹ má panic. Ṣé rí advice tí màá ní fún yín nísìnyí ni pé kẹ́ ẹ dá padà lọ síbi tó wà.
Kí n dá padà sí psychiatric hospital?
Bẹ́ẹ̀ni ma. Kò sí nǹkan tá a fẹ́ ṣe síbí báyìí. Ẹ máa dá padà síbi tó wà ní. Kó ba lè rí ìtọ́jú tó péye. Ẹ kàn ní gbàgbọ́ pé ara ẹ máa wà, ó máa wà okay ma. Ṣé ti gbọ́?
I don't want to go back there. Mi ò fẹ́ padà sí psychiatric hospital. Báwo lè ṣe máa dá mi padà sí psychiatric? Ẹ́ mo padà síbẹ̀ yẹn o, mi ò tiẹ̀ lè padà, mi ò lè padà lọ síbẹ̀ ni. Ah ah, mommy, it's not fair. Báwo lè ṣe máa dá mi padà sí psychiatric hospital?
Iremide,
Mommy.
my baby. Ire, look at my face. Báwo ni mo ṣe jẹ́ sí ẹ?
You're my mom. You're my mom. I know that.
Are you sure?
You're my mom.
Ọkọ mi.
Mom.
I know you are not mad. I know you are not insane. But listen, it's like you are mixing it up. Iremide, psychiatrist hospital is not meant for mad people. Listen, listen. That place is an hospital where we have doctors that take good care of patients. You see, psychiatrist hospital, àwọn nǹkan tó ń take care níbẹ̀, right? When you are emotionally disturbed, like bóyá mo mọ̀ bóyá rí students, tí ó ní bóyá crisis nípa bóyá education ẹ̀ ṣe tí ó ti yẹn sìn, or maybe láàrin lovers when bóyá kan jilt ara wọn, or bóyá èèyàn méjì tó wípé they are very close, especially business associates, tí wàá jẹ́ wípé ìkan ó ní total trust nínú ìkejì, tó mọ̀ pé the other one yẹn wípé oníjìbìtì ènìyàn ni, one way or the other, tó wá lọ dúpẹ́, ṣé mo pé nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa dùn onítọ̀hún, bóyá eventually ó wá setting, ó wá ń dùn ẹni yẹn, ṣó ti yẹn ń sìn? Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn, ó ní nǹkan tó wà fún un. Ó lè rí wèrè, kò sí wèrè ní psychiatric hospital o. No, no. And due to the test done and observation doctor ẹ̀, wọ́n rí wípé it's like you are being disturbed. Mo dẹ̀ ti bí ẹ wípé kò sọ fún mi pé ṣé mi ni mo ṣe, you said no. Okay, is there any guy at the corners which you didn't discuss with me? Bóyá tó wá hurt feelings ẹ, you refuse to tell me anything. Doctor now said pé there wípé anything tó ń disturb ẹ pé they have the right medication for it. That's just it. I'm your mom, right? And you know I can't deceive you.
Okay.
Neither can I lie. You know now, Ire.
Mommy.
Yes, my dear.
So, after gbogbo explanation yìí, ẹ ṣì ń try láti calm me down náà ni.
That is what you're trying to do, Mom. And they too insist. You're still trying to calm me down, telling me I will go back there still.
Listen, Ire.
Mi ò lè padà sí psychiatric. Tí ẹ bá ti lè dá mi padà sí psychiatric, mo máa para mi sí lọ́rùn. And that is fine now. I am not going back there. If you want me to go back, I am going to kill myself.
Iremide. Ire.
Okun wá di mọ́lẹ̀. Ìrèmídé pẹ̀lẹ́ o. Bó pẹ́ bóyá okun wá di mọ́lẹ̀. E be like say dem dey play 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 reggae for my head. E be like say yeah, dem dey play Afrobeat for my head.
Ọlọ́run, ọgbọ́n wo ni mo tún fẹ́ lò báyìí? Ọgbọ́n ti tán nú mi. Kí ni mo tún fẹ́ ṣe báyìí ẹlẹ́dàá mi? Kí ni mo fẹ́ ṣe?
Pẹ̀lẹ́ máa ọ̀gá, a ní rírú ẹ̀ mọ́.
Àmín.
Kádàrá ni o, kádàrá dẹ̀ ṣàgbọ̀gbọ̀n láyé yìí. Ẹ wò ó, kí má kí yín jù, ẹ jẹ́ kí màá tún padà wá.
Sorry, ma. Ẹ pẹ̀lẹ́ ma. Sorry. Ah, it is well.
Good morning.
Good morning, ma.
Ẹ káàárọ̀ ma.
Ah, madam, ah, you're a strong woman, no. Ah, ah. No even show for your face, no show for your body at all.
No show. Ká ní pé lómi nìkan tó ṣe yín ṣe báyìí ni wọ́n ti lọ́jà.
Ah, so serious o. You are a strong woman.
What is happening here? Ìyẹn dé, olórí òun ní kò wá kí mi. Ẹ̀yin náà tún wọlé ń sìn kí n pẹ̀lẹ́ kí n ṣe. Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí?
Ah, ọ̀gá, nǹkan ṣẹlẹ̀ o, báwa náà ṣe gbọ́ nìyẹn. Torí bí ewé ló ń pẹ́jọ́ lẹ̀ ló ń ro gbogbo ẹ̀ lọ́tún lọ́sì bí ẹ̀hẹ́n nígbà tá a béèrè wọn lọ́fíìsì.
Nígbà tá a béèrè wọn, nígbà tá a rí wọn lọ́fíìsì.
Òun ló wá kó ẹjọ́ lẹ̀ tó ro ẹjọ́ yẹn ó kún bí gbogbo ẹ̀ ṣe dàrú àbí.
Ah.
Ẹ pé chair dàrú, ilé turn upside down, kán tíyàn mọ́nú ilé pé
Ó ti yé mi, ó ti yé mi.
Mo ń lọ mi ò
Ẹ
kéèyàn má lè dájà.
lọ.
láyà gan o. Ẹ láyà gan. Gbogbo yín wá kóra yín wá sínú ọ́fíìsì fún mi. Kinní kan ṣe kinní kan, kinní kan ṣe kinní kan. Iṣẹ́ ò ká yín lára àbí?
Ah, ọ̀gá, iṣẹ́
Iṣẹ́ tẹ wá ṣe ń bíbá yóò ká yín lára.
Ó ká wa lára.
ká wa lára. A nífẹ̀ẹ́ yín la ṣe wá sí ìbàyí láti wá bá yín sọ̀rọ̀.
Ìfẹ́ yín ta nìyẹn.
Ah, ká ní pé lómi ní ibùkún jẹ́ fámìlì wa, mi ò lè wọlé o, kó má lọ.
Kí má lọ bù yín jẹ.
Rárá o.
No, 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 ó tiẹ̀ lè sọ délẹ̀. Kí má lọ bù yín jẹ àbí?
Kò lè sọ bẹ́ẹ̀.
Ṣẹ́rí, mo fi eléyìí ṣe last warning fún yín kí fi fà yín ní etí. Ọjọ́ tẹ bá padà bá mi dán irú rubbish yìí wò, tí wọ́n yín wá sọ kinní kan ṣe kinní, ọjọ́ yẹn níṣẹ́ máa bọ́ lọ́wọ́ yín. Can you guys just no, ẹ tẹ málẹ̀ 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 málẹ̀.
Yes, to your office.
Sorry, ma. Take care of yourself, ma.
And you, ẹnu ẹ ló gba gbogbo ọ̀rọ̀.
Ma. No, ma.
Wọ́n lórí ọ̀gá ẹ̀ kan tó ṣe kinní kan, right? No, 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 it's fine. Tó bá yẹ pé iṣẹ́ tó iṣẹ́ lọ́wọ́ ẹ̀ ò ní máa rojọ́ kiri pé mọ́mí yín kan lé ó sínwín kinní kan ṣe kinní kan. No, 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 ó tiẹ̀ ti dá, kò sí problem.
So sorry, ma. Ṣé kí n gbé fáìlì yẹn wá, ma?
I need kókó get out kúrò bíbá ẹ.
Yes, ma. Okay, ma. Yes, ma.
Just get lost.
Okay, ma.
Iṣẹ́ ò ká wọn lára ẹjọ́ ló ń tò kiri pé mọ́mí wọn kan lé sínwín.
Yes, ma.
Wo máa gbọ́wọ́ mi lẹ́nìí. Eré ló máa pè é, ìwọ táyé ẹ̀ ti bàjẹ́, owó ẹni kúnra àbí? Kí nǹkan tó bá sọ pé kí n má gbọ́wọ́ mi lẹ́nìí, mi ò tí ì rí.
Ramọ́ta, Ramọ́ta, kí ló dé tẹ̀yìn ṣe báyìí náà?
Ọmọ ìgbà tí mo ti máa ń wá iwá tó kì í máa ń sínlé, mo wá rí ẹlẹ́nu wá ṣojú àánú, wo ojú àánú ò tẹ̀sán kankan, owó tọ̀dọ̀ mi bá mi kó.
Rámọ́tà, jẹ́ ká fi wọ́n sílẹ̀. Mo ṣáà rí bọ́n ṣe ń sunkún bí ọmọ òkókó, wọ́n láwọn máa san.
Ó dàbí kòmí ti ń ṣe ẹ́, ṣe bá wá bí àjọ wá sin owó ni, ó wá sọ kàtìkàtì lẹ́nu, ó wá ní Kẹ́mi fi sílẹ̀, bóyá kó bá wọn san.
Ah, mo ṣe máa bá wọn san, ah, ṣóun wá èmi ni. Mi ò lè, ẹ bá san bó ti gbàgbé pé
Ó lè bá sàn náà.
Ẹ̀ẹ́dẹ̀ ní ẹ̀ẹ́dẹ̀ fún mi láṣọ lẹ́nà, ẹ má ṣe báyìí fún mi.
oúnjẹ mi náà lówó ni.
Rámọ́tà, ṣùgbọ́n gbọ́rọ̀ tó sọ lẹ́nu máa fún ẹ náà.
Mo máa èmi náà máa gbowó mi, torí kí n lè gbowó mi náà mo ṣe wá.
Jọ Rámọ́tà, jọ.
Kí ló ṣẹlẹ̀ yín báyìí? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, gbà mí, gbà mí.
Madam, ẹ jọ̀ọ́, ẹ filẹ̀ láṣọ náà.
Wọ́n ń jẹ mí lówó ni, bí àìdẹ̀fẹ́ bá wọn san ni. Mi ìrẹ́ni tó lè sọ pé kí n fi aṣọ yìí sílẹ̀ tí n bá gbowó mi.
Ẹ even at that náà, tó bá jẹun lówó yín oníkẹ́ lọ́ọ̀kẹ́ níta bàbá ìta gbangba wà náà, ẹ má embarrass, ẹ filẹ̀ láṣọ.
Ẹ ṣe fẹ́ bá wọn san ni.
Ṣọ lè tó yẹn ni. Ẹ̀yin náà ẹ̀yin filẹ̀ ṣe bẹ́yìn sí wọn
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wo ọ̀nkú, ẹ rí mi lọ́mọ kékeré ara mi, bùkátà pọ̀ ń lè.
wá ni.
Wọ́n ti gbágbá lórí mi, wọ́n ń jẹ mí ní ₦6,500.
Owó kí ni ẹ?
Àwọn robo ni mò ń ta bọ́n ṣe ń ra gàrí, bẹ́ẹ̀ náà ń gba ṣúgà. Mo bá wọn calculate ẹni tó fi pé 6,500.
6-4.
6,500 ní 6,500 lẹ́jẹ̀
6-4.
Bọ̀bọ̀, kò sí
mi.
6-4 ni.
yàtọ̀, kò sí yàtọ̀ nu 6-4 6-5. Wọ́n ló ti fuck up, wọ́n náà ra gàrí tó ti ra ṣúgà tó ti ra gàrí. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ sí finish ló fà tẹ́lẹ̀ báyìí sí.
Ọ̀rẹ́, Òótọ́ ni pé mo jẹ àwọn méjèèjì lówó, mo lè ń bẹ̀ wọ́n. Ramọ́tà, ṣàgbọ́n nǹkan tí mo sọ ní sùúrù máa fún ẹ. Pariwo tó ń pa yìí kò lè ẹ̀kọ́ kọ́kọ́ kó sí káàṣì lọ́wọ́.
Ó tiẹ̀ máa fún mi torí kò lè fún mi náà ni mo ṣe wá.
Ramọ́tà jọ, Ramọ́tà má dojú tì mí ládùúgbò.
Ojú tó ti tiẹ̀ tipẹ́tipẹ́.
10,000 nínú business àwọn 10,000 ní business àwọn tí mi lọ ń ṣe díẹ̀.
Ó ti pẹ́ náà láti bí oṣù 6 lọ ti ń jẹ mí lówó, mo ń wá wọn kiri, wọ́n ń sá lọ, mo ń wá wọn kiri, wọ́n á ká wọn mọ́lẹ̀ ní wọ́n á sọ fún mi pé kinní kan kinní kan.
Ramọ́tà, Ramọ́tà jọ, Ramọ́tà jọ.
Wọ́n
Ẹ yẹ filẹ̀, màá sọ̀tì yẹn filẹ̀.
Ok, ṣe fẹ́ sanwó mi ni?
Ẹ filẹ̀ ṣe èrè lẹ́kọ̀ọ́ owó yín.
Ọlọ́run máa san.
10,000.
6,500 ní tèmi sàn.
Ó yẹn náà pọ̀, ó lè jẹ́
6,400 ní.
6,500.
20K lọ́ fi ń ṣe business báyìí, wọ́n á gba 10K náà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbà. Ẹ filẹ̀, ẹ fi ilé aṣọ lẹ̀. Èrè lẹ́kọ̀ọ́ tọ̀rọ̀ sí yín.
6,500 ní sàn.
Bọ̀bọ̀ fọ́nbù o tún ra ṣúgà mi tó ṣe ra gàrí.
Ọlọ́run yọ ẹ o, bọ́dá ẹ ṣé o, bọ́ wọ́n ti bẹ́ẹ̀ sọ eléyìí o, tó bá tún ti bí ẹ̀dá kẹ́sẹ̀ lẹ́sẹ̀ kó máa bọ̀ ní ṣọ́ọ̀bù mi, wàá rí kan tí màá fojú ẹ rí, ìwọ lè.
Gàrí. Ọmọ sí finish ni o, wọ́n ra ṣúgà mi jẹ́ wàá ti ra gàrí torí jọ́ mi, ó yẹ gbà. Ẹ filẹ̀ iṣẹ́ ìtúlẹ̀ dúró káwó ni.
Ah, ẹ jẹ́ n kà á. Náà yọ yín.
Máa gba change ₦100.
Ah, níbo? Tá bá bí yín dáa, ẹ jẹ́ n tún rí yín.
Ọmọ embarrassment lè Ọlọ́run láwọn onígbò ẹ̀ sí ara mi.
Ọlọ́run máa fi àtijẹ àti wá síbi tó nira.
Ó dáa, kí lẹ̀ ń pè mí fún sí? No, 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 no. Kí lẹ̀ ń pè mí fún nísìn? I have told you, don't call me again. Kò tí tó ariwo báwo? Kí lẹ mí báyìí kò tí tó ariwo? Wọ́n sọ fún yín kẹ́ má pè mí. Ẹ dẹ̀ tún padà pè mí. Mo ń kọ́ ẹ pè mí, ẹ pè mí. Ẹ dẹ̀ sọ fún mi pé kò tó ariwo. Ó tó ariwo o, ó tó ariwo. And don't call me after I hang this call. Ah, ẹ kí n gbọ́ràn. Don't call me again. Kí ló máa ṣe yín? Kí ló máa ṣe yín ná?
Ọ̀gá,
À ń gbọ́ ariwo yín ni ọ̀gá.
Ìgbà tẹ́ gbọ́ ariwo ńkọ́?
Ariwo yín dẹ̀ pọ̀, madam.
Ẹ ó pọ̀, ó pọ̀, kí ló ṣẹlẹ̀?
ọ̀gá bẹ́yìn sọ̀rọ̀ ẹ̀ ń sọ "I told you, má pè mí mọ́, má pè mí mọ́, má pè mí mọ́, má pè mí mọ́" ẹ̀ ó tó ẹ̀mẹ́fà.
So ló fún yín ní ẹfọ́n jù láti wọnú ọ́fíìsì mi.
Ààrẹ yàn kankan tẹ̀ ń bá fà ní wọ́n á yà wá lẹ́nu pé iṣẹ́ mọ̀.
Ní orí fóònù lọ tí ń bá yàn sọ̀rọ̀ bó dẹ̀
Ẹ bọ́
Ó orí fóònù ni.
pé
síta, ẹ no, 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 ẹ bọ́ síta.
Madam, a ní láti.
I said you guys should get out.
Madam, ẹ take it easy, a kàn lè bọ́ tàbẹ́ yẹn. Ibi láti ń jẹ láti ń rówó mú lọ ní kókó gbọ́dọ̀ ṣe yìí.
Ẹ dúró ṣe realize pé personal office mi lélẹ̀.
Ẹ
Mo lè sọ fún yín kẹ́ bọ́ síta, ẹ dẹ̀ tún bá mi fà náà pé no
no, ọ̀gá, torí àwọn history la ṣe wá yọjú, it's not because of anything.
no, a bá yín fà á.
You guys should get out of this office now.
Kó má lọ. Ọ̀gá, ẹ take it easy, ẹ calm down.
I said you guys should get out.
Ọ̀gá, okay.
But ọ̀gá, ṣé ẹ wà okay ṣá? Ṣé ká kàn fi ṣú ọ̀ka tó máa lọ?
Ẹ tẹ́ bá nídìí help wa, tẹ́ bá nídìí help wa, ẹ pè wá. Ẹ má rojú, ẹ dẹ̀ má pariwo.
Ẹ má pariwo.
Ẹ kàn ní girls, a máa wọlé.
Ó dà pé nǹkan ṣe yín. No, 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 nǹkan tí ń ṣe yín.
Ọ̀gá, ẹ pè ní.
No, no, ara yóò yá rárá. Nǹkan tí ń ṣe yín. Ẹ máa wọ people now. Èèyàn máa sọ nǹkan, ẹ máa máa ṣe otherwise. Why táwọn èèyàn fi rí báyẹn? Àwọn eléèdè wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe bí arìndìn. Eléyìí tó wà lórí fóònù sọ fún mi pé kò tó ariwo, kò tó ariwo. Òun ló máa sọ fún mi bí máa ṣe react. Kò tó ariwo. Useless people. Ah ah. Ẹ máa tó tẹ́ gbogbo yín pátápátá, àti eléyìí tó ń pè mí o àti workers, gbogbo yín kò ṣáà ń ṣòṣì, ẹ kò ṣáà ń ṣe òṣì. No problem.
Ah! Gẹ́gẹ́ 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 gẹ́gẹ́, ah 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 ah. Hey!
Oya.
Oh! Ah! Kí ó kọ fẹ́ dà.
Má tẹ̀ mí mọ́lẹ̀ o.
Ẹ mọ̀ rúkúrú àti já.
Kí ló ṣẹlẹ̀?
Àti jáyé.
So ìwọ gbà wọ́n kọ́ wọn máa entertain ẹ, right? Ìwọ náà dìde, ìwọ náà dìde wá entertain wọn.
Gẹ́gẹ́. Give them one time, give them one time.
Shake it.
Shake your body.
Oh yeah, now let me see, let me see. Hey! Oh yeah, in circle, in circle, in circle. Let's go. Hey! Hey! Ah, no, má fún mi lẹ́sẹ̀ o.
Ó ti pẹ́ ti lọ club o. Ó ti pẹ́ ti lọ club o. Ó ti pẹ́ ti lọ club o.
Àmì sẹ́mẹ́lá kàmpáì.
Ijó wo lélẹ̀?
Ní kí ni?
Lẹ́dímọ̀.
Stop, stop! Sáré ẹjọ́.
Ẹjọ́ ẹgbọ́n ó yẹ ẹjọ́. Òkòkò máa ń kú ẹ̀. Òkòkò máa yìnbọn. Ẹ ọ̀dọ̀
Hey!
gbọ̀ngàn àgbọ̀.
Hey! Hey! Hey!
Wọ́n bóyá ń ṣojú
Ẹ ti mọ̀ nǹkan tó ń ṣe mí nìyẹn o.
tó bá ti get nǹkan báyìí, inú ẹ̀ ò kí ń dùn. But ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ìwọ ló fẹ́ jump step up. You know statistics now. O ní láti understand the formula. The moment you understand it, is either you know it or you don't know it. So o lè wà in between, o lè ṣe wòó to the answer bí báyìí. Ìwọ ló ṣe léyìí now and you got it.
Yes.
So the same formula ló máa lò.
Okay.
Ṣé o mọ̀ kan? Má ti solve àwọn eléyìí. These ones are too difficult. Another kìíní lélẹ̀. But this same one, wọ́n kàn swap ẹ̀ ni. This is the same thing as this. This is the same thing as this. That's it.
Thank you.
Try, try.
Yeah. Perfect.
Ìwọ náà mọ̀ bóyá get, ó ti mọ̀ pé ó get ẹ̀ ní.
Ẹ ṣé. Yeah.
So this same one, eléyìí yàtọ̀ díẹ̀. Eléyìí yàtọ̀ díẹ̀. O ò lè sáré jump sí eléyìí o. O fẹ́ jump process ni. O ò lè sáré jump sí eléyìí.
Ah,
O ò lè tí ì ṣe eléyìí nísìn. I think you should just keep on solving.
this one first.
Exactly. So tó bá ti understand it dáadáa before you can.
Thank you, sis.
Kó tó dé higher institution, wá pass through primary school, secondary school, kan ní no, so you have to follow the process.
That's why I have you. Thank you. Ah, mommy, tẹ́ bá ti kúrò ní shop, èmi fẹ́ mú yín lọ sí shopping o, máa gbé yín jáde, a máa shop, ẹ dẹ̀ máa lọ sí cinema after.
Ìrèmídé, after tí n bá close the shop, tó mọ̀ wípé ẹ máa attend sáwọn customers láti bá ti resume láàárọ̀ yìí sí, right? Máa attend sí wọn títí dìgbà tá a fi máa close. Ọ̀rọ̀ púpà tá a bá tún ti close tán, èmi àtàwọn sales kí náà ń pè mí, a sì máa fa sùúrùtù láàárín ara wa. Ok, kí làwọn nǹkan tó tà léni, báwo ni owó ilé ṣe jẹ́, nǹkan kan gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Màá tún ṣẹ̀ṣẹ̀ wá ní mò ń lọ fún shopping, from there màá tún ní mò ń lọ fún cinema. Kí mò ń lọ ṣe?
A máa lọ cinema lénìí. Kò sí kòkó tó wà stressful bẹ́ẹ̀. From shop to shopping, then to cinema. A dẹ̀ máa padà lọlé lọ relax.
Ìrèmídé, for me it is.
Ah, mommy.
Yes, because ọmọ yẹn kí n ra lọ lé mi as usual now, kí n délé, kí n ṣáwà, kí n jẹun, kí n dẹ̀ sùn, ìtókù tún dára la kí n resume síbi iṣẹ́. Èmi ò lọ cinema o. Moreover, kí ni mo fẹ́ lọ wo cinema tí ò sí lórí tẹlifíṣàn gbà tí ṣe pé àní TV inú ilé nítorí Ọlọ́run.
Ah, mommy, ẹ̀yin àti sister mi, ẹ ti wà too boring jù fún mi. Sinimá àti ilé ó yàtọ̀.
Ẹ ṣé o.
Ẹ̀yin náà mọ̀ pé sister mi ò sí around. Tó bá yẹ pé wọ́n wà lẹ́sìn, a lè sọ pé Kẹ́mi àti yín àtàwọn ká dúró sínú ilé ká wọ́n yìí ní a máa jọ jẹ gbogbo ìgboro ni o. A máa lọ. A máa lọ, mommy. You don't have a choice today.
Ṣó mọ̀ pé ọ́fà méjì ló fún mi? Èmi á wá choose ìkan nínú ẹ̀. After tí máa ti close the shop, a máa lọ fún shopping. Then from shopping back home, from shopping back home, cinema and now.
Mommy, that's not possible.
Okay. Ó prefer kí n wà lẹ́gbẹ̀ẹ́, kí n jókòó sẹ́gbẹ̀ẹ́, kí n wá máa sùn.
Yes, now. Ẹ máa sùn lẹ́gbẹ̀ẹ́ tèmi. Ẹ máa sùn lẹ́gbẹ̀ẹ́ tèmi.
Èmi á sùn.
Mummy, kúnkún yẹ kéèyàn máa jáde. Èèyàn tó ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́. Sometimes take out some time to relax. A máa lọ sinimá lè ní èmi gbọ́ ni mi ò gbà o. Mo gbọ́ ni mi ò gbà. We are going to the cinema today.
Ó dà máa máa ronú sí i.
That's my mommy. A máa lọ cinema o.
Àní máa máa ronú sí i.
Ah, ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ọ̀sẹ̀ ni.
Tá a bá fi máa parí shopping, máa ronú sí i.
Kò sí kò tètè máa rò àti ẹ̀ máa lọ. Mo trust yín.
Ẹ̀rọ àmúgbọ́.
A máa lọ.
Ìrèmídé ò láìkí fàájì.
Ah,
Ó ti fi fàájì báyìí, ó ti fi jọ ẹni tó ló fẹ́ fi jọ, ó jọ tán, ó jọ ṣẹ́kù.
ah, ẹ̀yin àti sister mi, mi ò mú eléyìí tó better nu yín méjèèjì. Ẹ ti wà too boring. Ẹ tẹ̀ like iṣẹ́, iṣẹ́, iṣẹ́. Ẹ mọ̀ pé ẹni tó ṣiṣẹ́ gan-an, ó need kó máa sinmi lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ṣáà kí n sìn. Ṣé mi ò sinmi ni? Ó mọ̀ pé ó máa ń sinmi náà.
Ó yẹ kó máa, ẹ máa gbádùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ó dà mo ti gbọ́ mà.
Ah, that's my mommy.
Yes ma. That's my baby girl.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Àbí irú èmọ̀ wo léyìí o?
Ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi, Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tí ń lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi.
Wọ́n ti fi bú mi o, ayé tí kẹ́gàn mi láyé o. Ṣàánú fún mi o. Abiyamọ kú ọ̀rọ̀
Ìrèmídé tó fún mi. Mi ò mọ̀. Àròdúró tí mo bá mi gbẹ́jọ́ tó wà láyà mi. Ìrèmídé, ọmọ tó fi tọrọ ọmọ, ọmọ àmúyọ̀gàn fún gbogbo abiyamọ. Òun kọ́ ló sọ́dà mọ́ mi lọ́wọ́ yìí o. Ọlọ́run kọ́ ló sọ́dà mọ́ mi lọ́wọ́ yìí. Òun kọ́ ló sọ́dà mọ́ mi lọ́wọ́ yìí o. Ó dẹ̀ rí mi láre tán. Ó rí mi láre tán. Ayọ̀ ọmọ kan ò tọwọ́ mi bàjẹ́ rí. Ṣebí nǹkan tó sọ fún mi pé ó ní kí n béèrè, ó ló máa fi fún mi ló sọ. Ẹ mo sì bí ẹ lèrè tọ́jú ọmọ mi fún mi. Ayọ̀ Ìrèmídé tèmi gógó ó fún mi, ó ní mo fẹ́ kó o dá padà fún mi. Kí iṣẹ́ tó wà nílé ìwòsàn yìí. Kí iṣẹ́ ìrìnlẹ̀ tó wà nílé ìwòsàn yìí o. Ìwọ lolùwòsàn. Ọlọ́run ló bá mi wọ ọmọ mi sàn, lọ dá wọn lé Ìrèmídé. Mi ì dá ẹ lẹ́bi. Àmọ́ ìgbà tó mọ̀ pé ó fẹ́ máa fi gbómi ìbànújẹ́ lójú mi, kí ló dé tó fún mi? Kí ló dé tó fún ìgbà tó mọ̀ wípé ó ṣì máa fi pa mí lẹ́kún? N ò kí ń ṣorí ẹ̀dẹ́ náà. You are God of all possibilities. Whatever is wrong with my child, go there and make amends. Ayérayé lọ bá mi tún Ìrèmídé ṣe. Lọ́wọ́ sọ láti orí títí di àtẹ́lẹsẹ̀. Mo mọ̀ kó lè ṣe.
Dá ọmọ mi gangan, Ìrèmídé mi láti bẹ̀rẹ̀ dá padà fún mi.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Àbí irú èmọ̀ wo léyìí o? Wéré dùn wò lẹ́sẹ̀ ọjà, ṣùgbọ́n kò ṣe bí lọ́mọ rí o. Wéré dùn wò lẹ́sẹ̀ ọjà dédé o. Adẹ́dá ò bá gbóhùn ẹ̀bẹ̀ mi o. Àníkà ó ṣàánú fún mi lórí
Má gbẹ̀ṣẹ̀ mi wò lára ọmọ mi.
ọmọ mi tó fún mi yé.
Oríṣi ẹ̀ṣẹ̀ mi, ẹ dáríjì mi.
Ayé tí ń kẹ́gàn mi o, wọ́n ti fi bú mi o.
Sú mi, ó ti rẹ̀ mí.
Ayé tí kẹ́gàn mi láyé o, ṣàánú fún mi o.
Ó ti rẹ̀ mí, ó ti sú mi, ṣàánú mi. Ah.
Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Àbí irú ìmọ̀ wo léyìí o? Wéédú lẹ́sẹ̀ lọ́wọ́ yípo ṣùgbọ́n kò ṣe bí lọ́mọ. Wéédú wọ lẹ́sẹ̀ wéédú wọ.
Ìrèmídé, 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 Ìrèmídé.
Yeah! Ah! Ẹsẹ̀ mi o.
Wọ́n ẹgbẹ̀rún Sàámú ẹ̀ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
Ah! Ìrèmídé. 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 Ìrèmídé.
Òréré ayé lọ fà, ó lọ kọrin kèsì o, rọra gbẹ́sẹ̀ bọ̀bọ̀.
Àlá ni. Àlá ni. Ah!
Ẹgbẹ̀rún Sàámú rẹ̀ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́, níbo ló fẹ́ sáré? Níbo ló fẹ́ sáré? Ẹgbẹ̀rún Sàámú rẹ̀ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ o.
Kí ni Rèmídé fẹ́ gbà nú àìlówó lọ́wọ́ mi?
Bọ̀bọ̀ bọ̀bọ̀. Òṣìkà tó yí dán borí o, ọba yé bísí tọ̀run rí kedere o.
Kí ni Rèmídé fẹ́ gbà nú àìlá mi?
Ṣe pamọ́ lọ́wọ́ ẹgbàgbé o.
Tálá nà tálára ta. Ẹ́n?
Ẹgbẹ̀rún Sàámú rẹ̀ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
Àbí Rèmídé ló wà di ọ̀rọ̀ mi?
Ẹgbẹ̀rún Sàámú rẹ̀ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ o.
Dájúdájú, Rèmídé ló wà di ọ̀rọ̀ mi torí
Ẹgbẹ̀rún Sàámú rẹ̀ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
àlá máa ń ṣẹ.
Ẹgbẹ̀rún Sàámú kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
Rèmídé. Dájúdájú Rèmídé ló wà di ọ̀rọ̀
Ọmọdé búrò kò tán bójú ẹ̀yìn tán tán.
mi.
Ẹgbẹ̀rún Sàámú rẹ̀ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
Àti ṣe mi a máa ti ṣe ààrẹ.
Níbo ló fẹ́ sáré?
Àti ṣe mi a máa ti ṣe ààrẹ.
Ẹgbẹ̀rún Sàámú rẹ̀ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Ẹgbẹ̀rún Sàámú rẹ̀ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
Wò ó, bẹ́jà ńlá bá sọ lómi àrílẹ̀ omi, bí kọ̀ǹkọ̀ bá sọ lódò àrílẹ̀ odò. Làárọ̀ mi báyìí ń bàtà ké ló tún fẹ̀. Ẹ má fi eré pé bí o, ẹ má fi bí péré, kẹ́ ẹ má fòlòlò fọhùn. Bó bá ti rí báyìí ni ẹ jẹ́ ń rí. Òun awo, ẹ̀yin awo, èmi nìkan lọ̀gbẹ̀rì láàrin yín. Ìran àlá kan ò ní bọmọ lẹ́rù kó má lè rọ. Ẹ làárọ̀ mi. Ẹ̀yin arákùnrin, ọmọ tó ní Ọyọ sí ọ lójú àlá yìí, dákun, Iṣẹ́ ẹbí wo ni wọ́ rẹ̀ jọ ṣe papọ̀?
Bàbá, abẹ́rẹ́.
Rò ó, mo fi ronú.
Òréré ayé lọ fà, ó lọ kọrin kèsì o, rọra gbẹ́sẹ̀ bọ́bọ̀ o.
Question tí mò ń bi ẹni kò dá mi lóhùn. Are you dating that girl or no?
Babe, mo rò pa ti kúrò lórí ọ̀rọ̀ yìí now.
Bí bá ti kúrò lórí ọ̀rọ̀ wo? Yes or no? Òun fẹ́ ọmọ yẹn àbí o ò fẹ́?
Iremide, take it easy now.
I should take it easy. I should take it easy.
Yeah.
Kò sí problem.
What I babe, come, babe, come now, stop.
Dúró tí sílẹ̀ kò máa ṣe you what?
Má ṣe báyìí fún mi. Okay. Màá jẹ́wọ́ fún ẹ.
Okay.
Ṣé kò ń ṣe pé bóyá mò ń fẹ́ girl yẹn báyẹn? I'm serious. Ṣórí girl tó ń wò yẹn, her dad is filthy rich. Daddy ẹ̀ lówó lówó kan ni. Daddy ẹ̀ dẹ̀ ti ṣaláìsí. Ṣó dẹ̀ rí gbogbo properties daddy ẹ̀, owó ẹ̀ ló wà. Torí ẹ̀ ni mo ṣe ń gbowó lọ́wọ́ ẹ̀. Gbogbo owó tí mo dẹ̀ ń gbà lọ́wọ́ girl yìí náà, èmi àti ẹ̀ la jọ ń ná. Because gbogbo owó tó ń béèrè lọ́wọ́ mi tí mò ń fún ẹ, ó jẹ́ pé tó bá ti béèrè lẹ́ẹ̀kan, máa ti sáré dá ẹ lóhùn. Ọ̀dọ̀ girl yìí ni. I can't lie to you. I am truly, truly, truly sorry about this, please.
Are you serious?
I am serious. Ọlọ́run bá mi ìparọ́ nǹkan tó kọ́ wà láàrin mi àti girl yìí. Sórí gbogbo love, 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 mi love ẹ, ìwọ ni mo love.
So how do you expect me to believe all these things you're saying now?
Ìrẹ̀mídé, ṣé pé mi ò parọ́ fún ẹ rí?
Oh.
I have never lied to you. Má jẹ́ kí n parọ́ fún ẹ, ṣé o tẹ̀lé format tó wà nílẹ̀ ǹsìn tí mò ń gbé ní pé kó ra mọ́tò fún mi. Ìwọ náà dẹ̀ mọ̀ pé tó bá ra mọ́tò fún mi, èmi àti ẹ lájọ máa lò ó. Ìwọ ni mo máa máa gbé kiri. You know you are my first lady. Gbogbo nǹkan tí mò ń gbà lọ́wọ́ gẹ́ yìí torí tiẹ̀ ni. Ìrẹ̀mídé, please try and understand.
So you're dating someone because of her money?
Ìrẹ̀mídé, I'm not dating her because of her money.
Then make it make sense.
I am dating her because of you. Ìwọ náà mọ̀ pé o ní ìdòwò mo bó ṣe ń béèrè owó lọ́wọ́ mi, Ìrẹ̀mídé. Ṣòro ọmọ tó wà ń bẹ̀ yìí, ṣòro ọmọ yìí wà lọ́wọ́ ẹ̀ gan. I am just maximizing everything láti lè rówó. Final year lèmi àti ẹ wà yìí, a máa tó lọ sáà. Tá bá débẹ̀, èmi àti ẹ máa ní ìdòwò. Àbúrò náà kọ́ la máa fi ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe yìí ni. Ṣé kí n sọ kọ́kọ́ fún ẹ, Ìrẹ̀mídé? Ṣé àwọn boys tó wà ń tàn sí wọn smile rárá? Owó tó wà lọ́wọ́ ló fi ń gba girlfriend oní girlfriend. Ṣé mi máa wá dúró kí capital bọ́ kú wọ̀ mí lójú ni? Ṣé bí torí ẹ náà lèmi náà ṣáṣẹ́ ń lo mí sìn as a student mo jẹ́? Please, try and understand. It is because of you.
It's fine, it's fine. Tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn náà ló ṣe rí, no problem. But mo nǹkan tó ń ṣe o, mo nǹkan tó ń ṣe o.
It's not fine. Mo mọ nǹkan tí mo ń ṣe.
It's fine.
I can't joke with you. You know this already. You know.
Told you it's fine. Trust me. Ah, ṣebí mo sọ fún ẹ pé it's fine. It's fine.
Fine.
It's fine. It's fine.
Are you sure?
I'm sure it's fine.
Okay, if you are fine, then I want you to take care of me the way you do. Okay?
Take care of you the way I do.
Yeah.
We are good.
You are not good. Nǹkan tí màá fi mọ̀ pé mi àti ẹ good ni pé tó bá tọ́jú mi bó ṣe máa ń tọ́jú mi ni.
Bí mo ṣe máa ń tọ́jú ẹ.
No, come on.
Bí mo ṣe ń tọ́jú ẹ.
That's all right.
Méjì, ibi òde bá mi sọ̀rọ̀ náà. Méjì, kí ló ṣe é náà? Àtìgbà tó ti dé, ò tiẹ̀ rẹ́rìn, ò ṣeré, ò bá mi sọ̀rọ̀. What is the matter? Kí ló ṣe é?
Jọ̀mọ́jí, kí ló fẹ́ kí n sọ? What do you want me to say? What?
But baby, ò rí báyìí tẹ́lẹ̀ náà. Ah, tó bá ti débí báyìí, mo mọ bó ṣe máa ń wà cheerful. Ah, kí ló, please náà, ṣé mo ṣe ni? Tó bá jẹ́ pé mo ṣe anything fún ẹ, just let me know. Mo wí pé ìkúnlẹ̀ ẹ̀kọ́ pẹ̀sẹ̀ mi lẹ́sẹ̀. I will apologize.
Mojí, I am sorry I'm actually making you feel this way. Kò ń ṣe nǹkan tó ń wọ̀n èmi náà. I am just in my feelings. And I know that with time I will be okay. I will.
Baby, but you're not okay now.
I know.
You are not okay and I'm not okay too. If you are not fine, I can't be fine. You have to be okay for me. You know that. You know that your joy is my happiness. So, tó bá ṣe báyìí, kò sí bẹ́ẹ̀ náà ṣe fẹ́ wà okay. You know, you're my baby. So, anything tó bá wù kó ṣe, we are in this together. Just talk to me. Tell me anything.
A máa wá solution sí now. Please, baby, talk to me. Hmm? What is it? Kí ló ṣẹlẹ̀ gangan?
I don't know. Mojí, mi ò mọ̀, ó ti sú mi. Ó ti sú mi. Mi ò mọ irú family tí mo ti wá. I don't know, it is just personal. Last week, àbúrò pè mí.
Okay.
I didn't know. Mi ò mọ̀ rárá. Ó pè mí pé àwọn báńkì wá sílé ní last week. Ó jẹ́ kó yé mi pé kí Popsi tó kú, báńkì ti yá the sum of ₦30 million.
What?
₦30 million ní Popsi yá, wọ́n dẹ̀ fi ilé ṣe collateral without telling anybody. Àwọn báńkì ti múwèé wá sí i. Interest ti gun owó yẹn tó ti dé 30 million. Wọ́n dẹ̀ ń jẹ́ kó yẹ wọ́n pé 2 weeks la nínú ilé yẹn, pé tá a bá ti lè san ₦30 million, pé ká kúrò nílé. Kò kí ló jẹ́ sọ fún mi. Pẹ̀lú gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi, pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe, tí mo bá gbàlejò, tí mo gbá ọ̀nà jọ, mi ò ní ₦200,000. Mo fẹ́ wá ₦30 million sí? I am tired. I am tired. Mi mọ̀, I don't know. Kí ni bàbá yìí ṣe gbogbo kíní fún? Ibi tèmi tiẹ̀ ti ń rò pé tí mo bá ti serve tán, wípé kí mi àti ẹ kó lọ bẹ̀ kí n kò renovate ẹ̀. Ibi gbogbo issue yìí ti wọ́n wá báyìí. I don't know.
Oh, God, this is serious.
It is.
Wàhálà wà lélẹ̀ bá ìtòrí Ọlọ́run, ₦30 million, ó pọ̀ gan-an.
I don't know. I don't know.
Èmi bí mo dẹ̀ ṣe wà yìí, bí mi náà ṣe ró ni mo ró yìí. Mi ì ní personal money kankan tí mo mọ̀ pé mo tiẹ̀ lè kólé. Tó bá jẹ́ pé mo lówó yẹn, mo bá kólé, ó lé owó tó wà nílẹ̀, family money ni, kò ń ṣe owó tí èmi lè sọ pé okay, mo fẹ́ lọ gbà. Mo mọ̀ pé ìgbà tí popsi tiwa náà kú, gbogbo wọn bá nǹkan tó fi sílẹ̀, mi àtàwọn ẹ̀gbọ́n mi la rò pé okay, ká ta gbogbo ẹ̀. So ká lè fowó ẹ̀ ká fi ṣe business.
Of course I do.
So a dẹ̀ decide pé okay, farming la fẹ́ ṣe, àti get ilẹ̀, àti get àwọn nǹkan kan. Bóyá 36 million àbí ₦37 million tó kù, òun ni a fẹ́ fi get àwọn materials kọ̀ọ̀kan.
Mojí, Mojí.
So,
Tó pọ̀ béèrè lọ́wọ́ mi ni mi fẹ́ sọ fún ẹ. I don't want to use my issue to bug you up. Má worry, má stress ara ẹ. Don't. At the end of the day, mo máa sort ara mi. Tí mi bá dẹ̀ rí náà, I don't know.
baby, no. But okay, ní ìsìn kan sọ pé kí n má worry, kí n má worry, máa sort ara ẹ̀. Ibo ló ti fẹ́ sort ara ẹ̀? Kò sí any hope níbì kankan now. And you have just 2 weeks left. Tó bá gba létí daddy ẹ̀ tó kọ́ fún gbogbo yín, tó bá gbà lọ́wọ́ yín, ó get kí níyẹn ò ní kúrò lórí ẹ̀mí ẹ̀ for life. Tó máa máa dùn. In fact, gan daddy ẹ̀ gan wọn ní dùn lọ́rùn.
I don't know.
Baby, do you know what? Do you know what? Well, nǹkan tí èmi ń feel pé bóyá a lè ṣe ni pé bóyá ká nínú owó tó wà nílẹ̀ yẹn, bóyá kí n ya ẹ ní 30 million yẹn náà, kò tiẹ̀ fi sort gbogbo wàhálà, kò fi sort ẹ̀ out náà. Do you get it? Kí báǹkì kan tiẹ̀ má gba ilé daddy ẹ̀ lọ́wọ́ ẹ̀. Tó bá dẹ̀ ti di pé a ti yanjú yẹn tán, a máa mọ bá ṣe máa run around láti dá owó yẹn padà.
Mojí, tí ọ̀rọ̀ ẹ bá yé mi dáadáa, ó ń sọ pé ó fẹ́ yá mi ní ₦30 million tí àwọn family ẹ kó sí ẹ lọ́wọ́.
Kí ni mo fẹ́ ṣe?
No, Mojí, don't do that. Don't do that. I will find my way. Me first stress. I don't want to stress you.
My love, let me do it. Ah, mi ì lè máa wọ ẹ báyìí. Mi ì lè wà láyé kó máa kí ni ẹ máa bàjẹ́ náà. Eh? Oh, you know you are my joy. Tínú ẹ bá ti ń bàjẹ́, inú tèmi náà máa máa bàjẹ́ automatically ni. Ìdùnnú ẹ ni ìdùnnú tèmi. So, and èmi àti ẹ, we are in this together. Tó bá okay, tèmi àti tàbájọ kọ àti tó bá jẹ́ pé àti married, ṣé màá sọ pé your problem is my problem? So, let me just give you the money kó lọ fi settle gbogbo kìíní ẹ. Tó bá dé di bó ṣe máa jẹ́, a máa ṣáà máa mọ bá ṣe máa dá padà.
Mojí, wàá yá mi ní 30 million.
Of course, my yeah.
Wàá yá mi ní ₦30 million.
Yes, baby.
Ó fẹ́ kó gbalẹ̀ daddy mi lọ́wọ́ mi.
Yes.
Thank you. Mojí, thank you so much.
I don't even know how to thank you. Mojí, mo wá ń ṣèlérí kan fún ẹ. I promise you, mo máa dá ₦30 million padà ní ọ̀nà kan náà. Secondly is the fact that, Mojí, I promise that I will never, ever leave you. I love you so much.
Is that a promise?
Definitely, I love you. Thank you. Mojí, thank you. Thank you.
Mi ì fẹ́ understand model yìí rárá. Ó kàn jókòó sílé, ó jáde, ó ṣe anything. Ó kàn ń dọ̀. Mi dẹ̀ expect pé nǹkan kan lè máa ṣe ẹ́ kó má lè sọ fún mi.
Kí ni nǹkan tó fẹ́ kí n sọ fún ẹ? Mo ti sọ fún ẹ, ó ti bí mí bí mí. Ah, mo dẹ̀ ti sọ fún ẹ pé kò sí nǹkan kan, pé mo kàn fẹ́ wà on my own for a while ni. Kò sí anything. Reason tí mi ò ṣe jáde, tí mi lọ síbi iṣẹ́, èmi ni mo mọ̀ fúnra mi. So I'm fine, má worry nípa mi.
Ó dẹ̀ sure pé kò ń ṣe torí ọ̀rọ̀ ọdún méjì ló ṣe wà moody.
Dúró, kí ni problem ẹ pẹ̀lú ọ̀rọ̀ di méjì ni? Ṣé mi ò ti sọ fún ẹ ipe kò yẹ máa dárúkọ bọ̀bọ́ yẹn mọ́? Kí ni nǹkan tó fẹ́? Kí ló wá? Kí ló ṣẹlẹ̀? Ah, jọ torí Ọlọ́run, I don't like this. I don't like it at all. Mi ò pẹ́ wá síbí báyìí o. Ah, any little thing báyìí wà á dẹ̀ máa dára. Ṣé kò ṣe torí di méjì? Ṣé kò ṣe torí di méjì? Kí ni tiẹ̀ pẹ̀lú ẹ̀? Ṣé mo jọmọ kékeré ni? Ṣé mi ò mọ nǹkan tí mò ń ṣe ni?
Ó dẹ̀ máa ní sùúrù. Ó dẹ̀ máa ní sùúrù. Tí bá dẹ̀ ti dárúkọ bọ̀bọ́ ìwà dẹ̀ máa flare up, wàá máa sáré bínú. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló le tó yìí náà?
Ok, ṣó fẹ́ gbọ́? O fẹ́ gbọ́ àbí o fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? At this point, ah, ní ìdásí máa tọrọ àwa mọ́. Ó ti sú mi, mi ṣe mọ́. Yes, ó ti sú mi, mi ṣe mọ́. Mi ìdẹ̀rọ pé mo ní ìdásí kọ́ sí signboard àbí nǹkan kan kó tó mọ̀ yìí pé I am no more interested.
Are you for real?
Ah, yes, I am for real. Kí ló dé? Ah, ṣé mi dẹ̀ sọ fẹ́? Mo ti sọ fẹ́, mo ní kò yẹ máa wá mi wá ní àmọ́ wàá kọ̀ déédéé wá, wàá kọ̀ dé, ò ní pé ò ní ṣẹ́ ní ti wàá kọ̀ déédéé dé. Ṣé lè bà bẹ́ẹ̀ ní bíbá yìí ni? Ah, fi mí lọ́rùn sílẹ̀, fi mí sílẹ̀, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, fi mí lẹ̀ kó ní kálukú kó wà lórí ọwọ́ ẹ̀. Mo ti lẹ́ni tí mo like, ẹni tí mo fẹ́ gangan mo ti rí, so mi ò ṣe mọ́, má wà mí wá mọ́, kó dẹ̀ yé dárúkọ bọ̀bọ́ yẹn mọ́, yé dárúkọ ẹ̀ mọ́.
Èmi. So work out torí bọ̀bọ́ yìí. Kò sí wàhálà náà. Má worry, kò sí wàhálà. Ah, ojú àjọ máa rí náà ni. Continue, kò sí wàhálà. Torí má worry ṣá, má worry, kò sí wàhálà. Tẹra mọ́ o.
Ha! Baby, mi mọ̀ pé àwọn Tinder swindlers ti wà Nàìjíríà o. Mi ò rò pé any woman ní Nàìjíríà lè fall victim. 30 million! Just like that.
Wait, what do you mean now?
Ha ah.
What do you mean? Èwo ni Tinder swindler? Kí ló ń fi mí wé now? Ẹ jẹ́ kí n kọ́kọ́ yé ẹ.
Ah.
Ṣórí kò sí nǹkan tí yín ò lè ṣe lórí ìfẹ́ o. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé tó bá lè fi owó ra àlùjọ náà fún èèyàn tó nífẹ̀ẹ́, wọ́n máa rà bébí. Ṣé wo mọ̀ pé ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ni?
That's true. But baby, ó gbóná o. Ah, ó gbóná.
What is that
No, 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 no. No, I cut cap for you, ó gbóná.
What is that supposed to mean? Baby ògbóná, baby ògbóná. Tó dẹ̀ mọ̀ wípé torí ẹ̀ ni mo ṣe ń ṣe everything. You know it is because of you.
Ó dé nìyẹn bòbó, ìyẹn kọ́ ni main thing nísìn. Wò ó ṣorí tí ó ní irun kan tí mo ti ń hàì ní orí Instagram.
Really?
Bèbí kan ta irun ní orí Instagram, Febs Hair. Mo fẹ́ ra àwọn irun mẹ́ta kan, mo ti save ẹ̀. Ṣàkókò fún mi níbi ₦1 million kí ló bá bí irun mẹ́ta. Ìyẹn ló bá mi sìn o.
Really?
Yes now.
Ah, babe, that reminds me. Instead tó fi máa waste ₦1 million yẹn lọ rárun, máa fún ẹ. Ó dẹ̀ lè fi ṣe nǹkan míì because ọ̀rẹ́ Mojí kó àwọn boxes irun kan. I think if I remember vividly.
Eh, really?
Yeah, bí three
Níbo ló wà?
ilé ẹ̀ ló wà. Three boxes like that.
Wow.
Èmi feel pé tí mo bá bá Mojí sọ̀rọ̀, ó yẹ kó lè fún mi lẹ́yọ̀kan kí n fún ẹ. Tí bá dẹ̀ fún ẹ lẹ́yọ̀kan yẹn, wàá fi owó yẹn ṣe nǹkan míì.
Ẹyọ kan báwo? Ìgbà tí wọ́n gba ₦30 million ó mọ̀, wá sí pé kémi gba ẹyọ kan. I want three boxes of hair. Irun bọ́ọ̀sì mẹ́ta lèmi máa gbé, mi ò gbé ẹyọ kan báwo.
Babe, òbí báyìí. Tí mo bá sọ fún pé kó fún mi ní three boxes of hair, kò ní fún mi. Nígbà tí ò ṣe pọ́kùnrin ló fẹ́ lò ó. Bó mo mọ bí mo ṣe lè bá a sọ̀rọ̀, màá sọ fún pábúrò mi lónìí dẹ̀, á sì gbé box kan fún mi náà.
Kò ní fún ẹ wò, ó máa fún ẹ. But ká tẹ̀ má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. You said your business is done with her after the big fish.
Yeah.
So,
Nǹkan tẹ́mi ń rò ni wípé tó bá máa fi di alẹ́ ọjọ́ tí mo fẹ́ ṣe final exam mi, Màá dẹ̀ sọ everything fún un pé kí má ti rush.
Ṣorí final exam tó mẹ́nu lọ yẹn, alẹ́ ọjọ́ yẹn gangan ni mo máa fún ẹ ní owó kan.
Kí ló sọ? Oògùn kí ni?
Farabalẹ̀, farabalẹ̀.
No, oògùn kí ni?
Mi ò fẹ́ harm. It's just a sleeping pill. Tèmi bá ti fún wọn lógún yẹn, wàá kọ́ bá mi fi sínú drink ẹ̀ lálẹ́.
Okay.
Tóun bá ti sùn, èmi máa wọlé, máa gbé báàgì wá, máa kó wọn. That's all.
Baby, no, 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 I don't buy that idea. Má jẹ́ ká ṣe báyìí. What if she suspects me? Ó lè suspect me now.
What if she suspects you?
Ó lè suspect me.
She will never think it's you. You were a guy.
Ó máa.
You were a guy. Kò lè ever think it is you.
Baby, ó máa rò wo bí báyìí. Èmi ni last person tó rí kó tó sùn. Èmi náà ni mo gbé nǹkan fún tó mu tó fi sùn. Ibẹ̀ lọ́kùn ẹ̀ máa máa lọ because tí ó bá rí mi lọ́jọ́ kejì, the first thing tó máa máa rò pé ṣé kò ṣe pé mo wá ṣiṣẹ́ ibi kan nulẹ̀ òun. Ó lè suspect mi náà, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
O ò farabalẹ̀ gbọ́ gbogbo plan tèmi. A máa kó nǹkan mi sínú báàgì tó kọrin yẹn sí. Ó lè máa ọkàn ẹ lè máa lọ bẹ̀ gan. Ọjọ́ tó bá máa ṣí gan-an, ó máa ti pẹ́ síra, kò lè ever think it's you.
Ìrèmídé, Ìrèmídé, jẹ́ ká ṣe sùúrù náà.
Oh.
Gba ẹyọ kan, má jẹ́ kó ṣé mo tún máa fún ẹ ₦1 million kó ló fi ra nǹkan míì tó fẹ́ rà. Gbé ẹyọ kan yìí náà, jẹ́ kí n bá sọ báyìí.
Dúró, ó kàn ń sọ pé kí n gba ẹyọ kan, kí n gba ẹyọ kan, ó máa mọ̀, ó máa mọ̀. Ìgbà wo ni ò ní mọ̀? Sọ fún mi, ìgbà wo ni ò ní mọ̀? Èèyàn tó gbá ₦30 million, ó máa padà mọ̀ náà ni. So jẹ́ ká kúkú gbá, ká gbá gbogbo nǹkan tá a fẹ́ gbá lára ẹ̀, then we leave her alone. So what are you saying?
Ká gbàgbé nǹkan tá a fẹ́ gbà lára.
Ká gbá o, baby, I don't know how you're going to go about it. I just want the ears. That's all.
And that's fine, that's fine. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò fún mi time. Jẹ́ kí mi ro, let me map out my plan and let me strategize.
Ó ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ni. Trust you.
I'll get back to you on that because you know I can do anything for you.
That's fine. That's fine. That's Thank you, baby.
Orúkọ fún mi sọ pé kó wá ṣe. Thank you, baby. Thank you.
So báwo ni? Ṣé wàá kẹ́?
Thank you, baby. Gbogbo nǹkan tó máa fi ń bribe mi náà rè. Thank you, baby. Thank you, baby. Thank you, baby. Eh? Ṣé nǹkan tí mo fẹ́ jẹ lélẹ̀? Thank you, baby. Thank you, baby. Kò sí wàhálà.
Mo nífẹ̀ẹ́ dáràn o, mo finú wénú mo jẹ́wọ́. Mo nífẹ̀ẹ́ dáràn o, ìyá di
Máa gbà mí ṣe kò má gbọ́dọ̀ jẹ́ nǹkan tí mò ń rò mà ló ń ṣẹlẹ̀.
Mo nífẹ̀ẹ́ dáràn o,
Àbí di méjì mo ti pàgọ́ ẹ̀ títí títí tí kò lọ. Gbogbo aago ẹ̀ kò sí kankan tó ń lọ mọ́ láti bí ìjẹta. Gbogbo ibi tí mo mọ̀ tó máa ń jẹ̀ sí gbogbo ẹ̀ ni mo ti wá débẹ̀ tí mi ì rí. Mi ì gbọ́ anything nípa ẹ̀. And kò dé ń ṣèyàn bẹ́ẹ̀. Àbí ah, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Kò gbọ́dọ̀ jẹ́ nǹkan tí mò ń rò. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ah! 30 million. 30 million. Mo ṣe fẹ́ ṣe. Ẹnu wo ni mo fẹ́ fi sọ fáwọn tó kú mi? Ah! Mo gbé. Mo nífẹ̀ẹ́ dáràn. Ah! Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. 30 million. Ah! Ká ṣe máa wò náà bí ó máa pè mí títí ọ̀la bí ó máa pè mí. Ó máa pè mí, ó máa pè mí.
Ìyá di méjì ó ṣe gan o. Ó ti lọ, ó ti gógó. Ọ̀rọ̀ ìfẹ́ fojú mi rí màá bò. Ọ̀rọ̀ ìfẹ́ fojú mi rí tó. Mo nífẹ̀ẹ́ dáràn. Mo nífẹ̀ẹ́ dáràn. Mo nífẹ̀ẹ́ dáràn.
Ó mà ṣe o. Ẹ̀yin ọmọ kéékèèké sí ẹ kàn wà bí ẹni tí ò ní rọ́lá téèyàn gbọ́dọ̀ sọkàn ẹkùn fún yín. Kí ló dé, kí ló sún ọ síbẹ̀? Ẹ́
Iṣẹ́ èṣù ni.
Bẹ́ẹ̀ bá ti ṣòṣì tán náà èṣù lẹ́ parọ́ mọ́. Jẹ́jẹ́ lè sùn dúró sórí ta o. Ẹ̀yin lẹ́ lọ fà á, lẹ́ tó èṣù, lẹ́ tàná wá wàhálà rẹ̀. Ó bá yá, ẹ máa pariwo séṣù séṣù ni. Ọmọ ṣeun.
Bàbá, látìgbà tí a ti jí wíìgì nílé Mojí, èmi àti Rẹ̀mídé, ọjọ́ yẹn ni mo ti rí Rẹ̀mídé gbẹ̀yìn. Torí pé mi ti ń process àti travel out of the country tipẹ́ tọ́lẹ̀ ti fún mi.
Ọjà pa.
Ọjọ́ kejì ni mo travel tí mo fi Rẹ̀mídé àti Mojí lẹ̀ ní Nàìjíríà.
Ẹ̀yìn ló túmọ̀ sí wípé eléyìí Mojí tẹ́ pawọ́pọ̀ tẹ́ bá tiẹ̀ jẹ́ àti kejì ẹ̀ Ìrèmídé tẹ́jọ́ bá tiẹ̀ jẹ́ ni kò séyìí tó jèrè ẹnu àwọn méjèèjì. Àwọn méjèèjì lọ kọjú wọn sórun alẹ́.
Bàbá, àtìgbà tí mo dẹ̀ ti débẹ̀, nǹkan ò lọ dáadáa fún mi rárá.
Kò lè rọgbọ fún wọn. Kí ló ń sọ yìí? Obìnrin méjì lọ bá tiwọn jẹ́. À ń kọjú ayé ṣépè fún wọn ni rọgbọ kẹ̀.
Kódà ẹ wo, wọ́n parọ́ tí mi mọ̀ débi pé ó lèdì sọ́gbà ẹ̀wọ̀n bàbá. Gbogbo owó tí mo kó kúrò Nàìjíríà tí mo kó lọ sókè òkun, kò sí èyí tí mo rí kankan ló ń bẹ̀. At the end of the day, bí mo ṣe padà dé Nàìjíríà náà ni gbogbo wàhálà yìí ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lóríṣiríṣi tí ò yé mi mọ́ bàbá. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi nílé lórí mọ́. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan ni mò ń manage ni mo ṣe wò pé kí n wá bá yín bóyá nǹkan á ti ẹ̀ better jù báyìí lọ.
Èèyàn ọlọ́mọkùnrin àánú rẹ̀ ò ṣe mí. Bí n bá sọ fún ọ pé mo pìtì ẹ̀rọ ọmọ pa o, ọjà wèrè lọ́mọ gan ni o. Kó tiẹ̀ wá wò pé tọ̀ eléyìí tẹjọ ṣòṣì tẹjọ plan tẹjọ bá tọmọ kan ní jẹ́ ni ó gbé ni ó gbé travel, ó ṣeé ṣe kọ̀rọ̀ ẹ má rí báyìí. Lórí wo Àbújá ò sí lọ́rùn ọ̀pẹ o. Ibi èèyàn bá bàgùnkè báyìí ibẹ̀ lọ́ bá sọ̀kalẹ̀. Àfàìṣe bẹ́ẹ̀ ọkàn dá lẹ́yìn dànù ikú dé ní bẹ́ẹ̀ mọ́ sọ fún ọ. Ọmọ Mojí tí ẹ bá tiẹ̀ jẹ́ ni òun ní finú fẹ́ dàn pẹ̀lú ẹlẹ́dàá rẹ̀ ní ìjà wìtìwìtìwìtì.
Ah!
Tó wá rí ọmọ Rèmídé tó ń rí lójú àlá ni. Samples ni torí n tó ń bùn gangan fúnra báyìí díẹ̀ ní nínú tiẹ̀. N tó ṣe rèé kọ́nù ẹ tó lè là kó lè rójú kó lè dùn fún ọ gbé mu. Ọwà ọmọ Mojí ni, ọwà àkà, ọwà wa Rèmídé ni, ọwà nẹ́ẹ̀ka. Àwọn méjèèjì ló kó dé àyìn. Tó bá ti kú wọn dé àyìn ó lé tutù táwọn ó ṣe lọ̀rọ̀ ẹ bá dayọ̀ kó jù bẹ́ẹ̀ lọ fàkàtì.
Bàbá ẹ jọ̀ọ́, ẹ bá mi wá solution mi, ẹ gbọ́ nǹkan tí mo sọ ń sìn.
Èyí tí ń dùn mí.
Alẹ́ ọjọ́ tí mo máa travel ni mo ti ráwọn méjèèjì kẹ́yìn. Mi mọ ibi tí mo máa wá Mojí sí, mi mọ ibi tí mo máa wá Rẹ̀mídé sí. Ẹ bá mi bá Mr. Ifá sọ̀rọ̀ bóyá wọ́n máa wá solution mi fún mi, ẹ jọ̀ọ́. Mi ì lè rí wọn.
Ẹ kò lè bọ́ bá tí mo bó ti lè wá wọn ni jẹ́ ká yí ọ̀rà kọ́ bàjẹ́ fún ọ débẹ̀. Ìbọn wọṣọ tó fún ọ, ìbáṣọ lọ́wọ́ tọ́tà ẹ̀tì ẹni gẹ̀ẹ́ ló sílẹ̀gbẹ́ kan yìí, ó sì máa rìn òhò, ò ní ní ṣòkòtò.
Bàbá ẹ̀yin náà ẹ má tún sọ̀rọ̀ báyìí, kan tó lé mi bọ̀ pọ̀ ju kẹ́ tún máa add more problem mi lọ bàbá.
Èmi ò dákun ọ̀, èmi mi ń ṣàlàyé ọ̀rọ̀ kan ni, o sì fẹ́ gba tèmi ọ̀fẹ́ gbọ̀rọ̀ gbọ́, kò sí wàhálà. Ìbọn orí lè sùn, orí lè sùn, ó ti rán aṣọ òun wọ ṣòkòtò.
Mi ní lè sùn, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi mò ń sùn báyìí.
Kò sí wàhálà, ìwọ má wá wọn kàn, má wá wọn láwárí tóbìnrin wà nǹkan oṣù ẹ̀ tó bá sọnù. Kékeré lórí o, èbó sì ń wọṣọ aṣọ wà lọ́rùn, kò sí wàhálà, ó padà rìn òwò kẹ́yìn ayé ẹni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Bàbá ẹ tí mo kàn ń wò ni pé tí mi ì bá ráwọn méjèèjì ẹ lè bá fáyín sọ̀rọ̀, ṣe bóun lẹ bá sọ̀rọ̀ sí tẹ́lẹ̀ gbọ́ bóyá nǹkan mi à wà ibo mi.
Ẹ kò sí wàhálà tí mo lè ṣe, ẹ kò sí wàhálà. Jẹ́ ń ti ẹ̀yìn òde ìyàwó ẹ̀yìn ọmọdé mọ́lá tèmi ń lọ jẹ̀ǹde orí pé mo rọ́dẹ́dẹ́ mo kàn dúdú ọ̀rọ̀ rùn mi orí pàǹpà, ẹ kò sí wàhálà.
Orí
Jẹ̀ǹde bí n bá wá rí nǹkan mi tí n bá rí ń gbà náà àmì ti tì ọ́ yẹn ńlá rìn mi àtẹ.
bàbá ẹ má fi mí lẹ̀ ẹ́.
Àìwò làbọ̀ fiọ́lẹ̀ ẹ wò tó orí sẹ́yìn.
Ọ̀rọ̀ Ẹgbẹ̀rún Sámúrẹ́ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
Make sure pé o ò gbàgbé nǹkan kan.
Níbo ló fẹ́ sáré? Níbo ló fẹ́ sáré? Ẹgbẹ̀rún Sámúrẹ́ kò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́ o.
Ló gbọ́.
Bọ̀bọ̀ bọ̀bọ̀. Òṣèkà tó yí dán borí o.
Yes ma.
Ọba yé bísí tọrún rí kedere o.
Mọ́mì, writing yìí lọ ju de o.
Láì tí wọ́n lọ́jú lu ọmọ àlè.
Ẹ bọ̀ mọ́mì, you didn't write ẹja àrọ̀.
Ah! Ò ṣe. Mo ti gbàgbé o.
Ẹ mọ̀ pé kì í ṣe dókítà, writing yìí wá fún pọ̀ bẹ́yìn.
Nǹkan ní ìṣíọ̀.
Má lọ rí léwé ọmọ wá fún yín. Àbílẹ̀já lẹ́kùn.
Ẹ̀yìn Adùkẹ́, ìwọ kó kókó bọ́lá jẹ sọ́hùn.
Mọ́.
Ẹja àrọ̀ tó máa rà yẹn, kó o ní tó bá jẹ́ pé àwọn oní carton lórí, tó bá dẹ̀ jẹ́ pé àwọn oní sack ní kán pín sí mẹ́rin fún ẹ. Ẹja àrọ̀ tó rán mi létí ẹ̀ ló jẹ́ kí n rántí ẹja ọ̀sán. Wà á ní kán kó ìdá kan, ṣé tí ẹ ń sin one quarter fún ẹ. Wọ́n wá fún ẹ ẹ̀mí ẹja ọ̀sán yẹn, kán pín yẹn náà sí mẹ́rin, but kán kó half, ṣé tí ẹ ń sin ẹ̀hẹ́n, kán kó half fún ẹ. Má dẹ̀ pẹ́.
Good morning, mommy.
My baby. Ṣọ́ọ̀ṣì dáadáa.
Uh-uh.
Pẹ̀lẹ́ kọ́ mi. So, kó ra bẹ́ẹ̀.
Mommy, ṣé kí n gbé òun lọ sọ́jà?
Kí ló?
Mo ń gbọ́ conversation yìí nílé. Ẹran ní ọjà, right?
Yeah.
Ẹ jẹ́ kí mi gbé lọ sọ́jà kó lọ ra nǹkan tó fẹ́ rà.
O fẹ́ gbé Àdùkẹ́ lọ sọ́jà?
Why not?
Mọ́mí, she didn't add well.
Ah.
Wọ́n gbọ́ tá a sọ.
Iremide, the last time you stepped out of this house was after you left school. Since then, you've not been going out.
I know. Mommy, àdúrà yín ti gbà lórí mi náà nìyẹn. You don't have to worry about that. I am fine. Ẹ jẹ́ kí n gbóhùn lọ sọ́jà kó ra nǹkan kádé padà wálé.
You mean you are fine now?
I am. Trust me.
Cool. Ah, Ọlọ́run ṣe ọmọ mi ládùúrà mi ti gbà lórí. Okay. Lọ mú
Mọ́mí. Ah.
Àdùkẹ́.
Àdùkẹ́.
Yeah. Mọ́mí, ẹ wò mí, understand. Ṣé ẹ mọ̀ pọ́jà ni mo ń lọ, mo sì ti pé ọlọ́kadà tí ó gbé mi débẹ̀. Ó yé yín, so kò ní ní kí n tún kọ́ dispense ìwé. Ẹ jẹ́ tẹ̀lé ọlọ́kadà kó lè yá.
Àdùkẹ́.
Má.
Àdùkẹ́. Ah, Ìrèmídé máa gbé ẹ lọ sí ọjà. Ire, lọ mú kọ́kọ́rọ́ mọ́tò ẹ.
Kí ló ẹ relax, kí ló ń ṣe yín?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ mọ́kadà. Ẹ jẹ́ mọ́kadà.
Ṣé nǹkan ṣe ẹni? Ṣé bí fúnra ẹ ló sọ fún mi pé wọ́n máa gbé ẹ lọ para àwọn ti yá?
Ah, mọ́mí.
Dáfẹ́ ló mọ̀ pé nǹkan ń ṣe òun tẹ́lẹ̀. Ògbó ládùúrà mi ó ti gbà lórí òun.
Ẹ gẹ́ẹ̀tì mi mà. Bóyá kẹjọ lọ àti ìyá sọmọ kó káàrin yín lè wọ̀. Ẹ gẹ́ẹ̀tì ẹ.
Mo ti gbọ́, ṣebí kí n lọ fúnra mi.
Mi sọ bẹ́ẹ̀, I didn't say so.
Ṣùgbọ́n rí i dájú wípé mi ò dé bẹ́ẹ̀ nínú ilé yìí.
Ah, mọ́mí, ẹ̀mí ò láàárọ̀.
Mo máa mú líìsì mi.
Ẹ̀mí ò láàárọ̀, mọ́mí.
Ó ń dùn mọ́ mi lọ́wọ́.
Ah, I didn't do o, ẹ̀mí ò láàárọ̀ ni mọ́mí, ẹ̀mí mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ mo lè fẹsẹ̀ rìn gan pápápá mo ti dé má.
Ẹ fi lé. Àdùkẹ́, kò sí tó máa ṣe ẹ́. Ara ẹ̀ ti yá, ara ẹ̀ ti wálẹ̀.
Mọ́mí, kì í tán lára ọmọ ọba kó mọ̀ kó ìdásá fákì o, ẹ̀jẹ̀ tiẹ̀ tó bá bẹ̀ wọ́n wò níbo ni kí n yà sí.
Àdùkẹ́ o, ṣé nǹkan tó ń sọ fún mi ni wípé ọmọ mi ń ṣe èrè?
Má. Mọ́mí ṣe wá sọ pàǹtí rẹ̀ ya wèrè bọ́, èmi àti yín mọ̀ pé wọ́n ń ṣalágànná díẹ̀díẹ̀ èyí lè kọ́kọ́
Kí ni àgànà, kí ni wèrè?
ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní àgànà, ọ̀tọ̀ọ̀tọ̀ ní wèrè.
Excuse me, mọ́mí, ẹ̀jẹ̀ mi ò láàárọ̀, excuse, ẹ̀jẹ̀ sáré lọ pápápá mo ti dé. Ẹ má bínú. Ẹ máa kọ olùṣọ́ àgùntàn bí mo ṣe ń lọ yìí. Ẹ fi sèmi lọ́jọ́ ṣe gbọ́. Kí ló go? Sẹ́yìn bá tẹ̀sẹ̀ ń lọ ìmọ̀. Sẹ́yìn ẹ̀yìn tó tí mọ́mí bá rán mi sẹ́ mo máa ń pẹ́. I'm come late nígbà mi. Ẹ mọ̀ pé sọ́ra àwọn ọ̀pọ̀ tẹ́lẹ̀ tí mo máa ń pàdé láàrin ọjà, wọ́n máa ń dánwò ẹ̀kẹ́ gan.
So, fóònù tó tó yẹn lẹ máa ń ní tẹ́ bá ti lọ sọ́jà bẹ́ẹ̀.
I told you, ẹ̀mí ìgbàgbọ́ ara mi. Sáwọn pé tí bá ti wà nínú compound, ọmọ ọlọ́pàá kejì mi. Wọ́n sì wá ní opportunity àti jáde láàrin ọjà báyẹn. Àwọn ìyá yẹn wọ́n ó tẹ̀ tó yẹ mí rú. Ṣé ẹ máa ń gbádùn orin Àṣàkẹ́? Yoga yoga.
That's my favourite. Ah, ẹ̀yin náà já sáwọn yoga yoga yoga.
Yoga yoga. Wàrà fún ọ̀dàmú ẹ̀dọ́ àbọ̀tẹ́ ọ̀bẹ̀lẹ̀ fìtọ́ ọ̀dàmú.
Ẹ gbàbẹ̀, ẹ ọ̀nà lẹ wa, ẹ wọnú mọ́tò, ẹ sáwọ́ mi. Ó mo dá orí mi ti wú.
Àbírú èmọ̀ wo léyìí o? Wéré dùn wò lẹ́sẹ̀ ọjà, ṣùgbọ́n kò ṣe bí lọ́mọ ni o. Wéré dùn wò lẹ́sẹ̀ ọjà dédé o.
Ẹ àlàyé tó ń ṣe fún mi lẹ́ẹ̀kan, ó ní Ìrèmídé pé she was fine and all right tẹ́ fi dé ọjà, tẹ́ tún fi ń bọ̀ lé kó tó ní àtàkì yẹn. Báwo ló tún ṣe wá ṣẹlẹ̀?
Ẹ wò mọ́ mi, ṣé kí n má parọ́, wọ́n bá mi ṣeré. Kódà àpèpèkúpè àṣeré, wọ́n dọ̀wẹ̀kẹ́, wọ́n láfìn, èmi náà láfìn, wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n jí sí. Kódà wọ́n kọrin, wọ́n kọ yoga yoga, èmi náà jó. Kò yé yín. All of a sudden, lójijì bẹ́ẹ̀ wọ́n kọ́ bẹ̀rẹ̀. Ló ń gbọ́ orí ló náwó sí mi kàkàkàkà báyìí. Wọ́n fẹ́ lè tàn ìka bọ̀ mi lójú. Àyà mi ti jẹ́, mo kọ́kọ́ bù máa sọ báyìí, mo fi ìṣẹ́wọ́ ẹ̀rọ ráìtì báyìí. Pé kí ló fẹ́ ṣẹlẹ̀?
Àwọn tó bí ẹ ò ní gbádùn. Ó ṣe kíkú kíkà yẹn bọ̀ mí lójú.
Irú mo realize pé gbogbo bí mo ṣe ń ṣàlàyé fún yín látàárọ̀ kò yé yín náà ló tún jẹ́ kẹ́ ẹ padà wá bí mi.
Ẹ kò yé mi nì ọ̀pọ̀dé òpònú. Kò mú ká yẹn kó kì bọ̀ mí lójú. Wọ́n mọ̀ gbogbo kó kóra mi kó wájú mi ò lẹ́bi gbá mo bá bí ẹ léèrè ọ̀rọ̀ rádaràda.
Mi ò tí ì sọ̀rọ̀.
Ẹ̀hẹ́, mo gbọ́ sọ tó.
So ṣàdédé sá, Ọlọ́run ẹlẹ́dàá ló ní kí wọ́n larí mọ́ bí kan tẹ bírèkì yẹn. Ṣé rí bírèkì tí wọ́n gbélé báyìí? Yáà tájọ tẹ tá fi síwájú tá fi sẹ́yìn bí ẹgbá. Lọ́ba bọ́lẹ̀ lọ́kọ̀ gba ráìtì ni. Mo rò pé wọ́n fẹ́ wá bẹ̀mí àṣìṣọ́ àpèkọ́ tiẹ̀ ọ́ọ̀gì ní bọ́sẹ̀ máa ṣe bí olóyìnbó. Bí bọ́lẹ̀ tí wọ́n bọ́lẹ̀ báyìí. Ẹ rò pé gùn lu wọn lé wọn. Lérè burúkú. Lẹ́ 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 ìtàn ọ̀pọ̀ mọ́ eré sá burúkú bẹ́ẹ̀. Lọ́ba ń sáré, lọ́ba pariwo. Ẹ bá mú wẹ́rẹ́ ní. Àwọn èèyàn ló tiẹ̀ sọ fún mi láyìíká pé ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, kò tí ì wọ̀ wọ́n lára. Ọpẹ́lọpẹ́ àwọn tó sá wà láyìíká àti agbègbè mọ́ mi, wọn bá ti já wọ nẹ́ẹ̀tì, wọ́n ti já wọnú ọjà.
Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ ní òṣì ẹ sọ̀hún. Àdùkẹ́, Ìrèmídé ni òun ló lánàá ẹ ló pè ní wèrè ọmọ mi.
Mọ́mí rárá máa o, ẹ ti bá mọ àwọn àgbàlagbà làwa méjèèjì. Ẹ mọ́
Ní èmi àti ẹ̀, àgbàlagbà lèmi àti àbí.
àṣẹ mọ́mí pé ọmọ ọ̀dọ̀ àgbà lèmi náà, tí ọmọ bá ń ṣe àgànná, èèyàn á sọ bó ṣe rí kẹlẹ́ mọ́ tẹ́ fẹ́ ṣe fún ni.
Ó ti yé mi, ó ṣe. A ní mo ti gbọ́.
Ó dá mọ́mí, mo ṣe ọ̀rọ̀ lò ní wọ́n ṣe á.
Mo ní mo ti gbọ́ kókó ṣíkú òun wájú mi. Mo ní kó lọ́ máa ṣe kó tó ṣe.
Mọ́mí, mo fẹ́ sọ fún pé kẹ́ má ronú jù ní, àyà yín ti ń ga, ìfúnpá yín náà ká yẹ̀ wò, àyà yín ti ń ga. Ẹ bá má.
Àdùkẹ́, Àdùkẹ́.
Yes sir, yes sir.
Àbí kí ni gbogbo ilé ìbá ìlọ? Fúnra rẹ̀ ló fẹ́ràn rẹ̀ sọ fún pọ̀ tí wà òkè kí jẹ́ kó gba Àdùkẹ́ lọ sí ọjà. Lóhun tí ẹ ṣe tó jẹ́ kó lọ ṣọmọ lọ́mọ lè ṣe sí mi lọ. Ọ̀tọ̀ ní táyé máa máa pè. Òun ló dẹ̀ ti sùn yìí. Òun ló ti sùn bí ẹni tí nǹkan kan ò tún ṣe yìí.
Lẹ́sẹ̀ ọjà, ṣùgbọ́n kò ṣe bí lọ́mọ ni o. Wéré ló wọ́ lẹ́sẹ̀ ọjà dédé o. Adẹ́dá ò bá gbóhùn ẹ̀bẹ̀ mi o.
Ìrèmídé, bá mi sọ̀rọ̀ náà. Tí mo ti ń disturb ẹ nísìnyí náà, ọjọ́ ti lọ lórí ẹ̀. And the last time we had this conversation, you told me to give you some space, which I did. But ọjọ́ tí ń lọ náà. I love you so much and you know it. As a matter of fact, nígbà tí mi àti ẹ ti pàdé ara wa, ọmọbìnrin mi ò wù mí mọ́. Please, just give me a little space in your heart. Please.
I love you too.
Then,
But àbàwọ́n kan wà lára mi. That's why I don't want to give any man chance for now.
àbàwọ́n. Ìrèmídé, this is you. Ìwọ ni mo wò látòkè délẹ̀ yìí. Kò sábà àwọn kankan tó wà lára ẹ̀ náà, and even tí àbàwọ́n bá wà lára ẹ̀, leave that to me. Ebi mi àti ẹni, I will stay with you, then we'll find solution to that.
I used to have constant headache.
Constant headache.
Yeah.
Ṣé ìyẹn ló wá kìlà bá wọn? Of course, kò kí ń ṣàbàwọ́n náà. Anybody ló lè ní headache. Kò dẹ̀ kí ń ṣe nǹkan tó le. I will be with you. I will stay with you.
Then we find solution to it. And now one specialist lóríṣiríṣi tá lè lọ consult, tó dẹ̀ máa prefer solution fún wa.
Okay, fine, fine. Mo ti gbọ́, kò sí problem. Mo ti gbọ́.
So, you mean you just said yes?
Yes.
Oh,
No problem.
thank you so much. Shuri, I need to be honest with you. Right now, on the planet, I am the happiest being. And kò dẹ̀ kí n ṣe torí pé bóyá mo kọ̀ ṣẹ̀ṣẹ̀ pàdé soulmate mi nìkan. But this is what I've been longing for. And finally, ó ti ṣẹlẹ̀. Thank you so much for giving me a... Are you fine?
No, okay.
Okay, so thank you for giving me Iremide, are you sure you are
Yeah! Ah!
Ire, Ire, ah, Ire, Ire, kí ló ṣe? Ire, ah, Ire, oh, ah, aṣọ igan yọ, Ire, Ire.
I told you. Mo sọ fún ẹ. But ìwọ ló ò gbọ́. Àbàwọ́n wà lára mi.
Babe, there is always a solution to every problem. And I promise you, we are going to find a solution to this.
Má bínú, má bínú sí mi pé mo dojú tì ẹ́.
Come on. Oh, dojú tì mí now. Ṣorí, whatever tí ó bá wù kó ṣẹlẹ̀. Nǹkan tó wà important sí mi ni pé I just want you to be fine. As long as you are fine, then I'm cool. And let me promise you once again, we are both going to find a lasting solution to this. Hmm?
For the first time in my life, I feel very special to be loved by someone.
Of course you are special and you will forever be special. I love you.
Love you too.
Hmm? Bella, be fine. Come on. Don't come on now.
Dem dey play, play, play reggae for my head.
I love you.
E be like say yeah, dem dey play Afrobeat for my head.
Ibo ni mo fẹ́ wá Ìrèmídé sí báyìí? Mi ì mọ̀lé ẹ̀, mi ì mọ̀nà ẹ̀, mi ì mọ̀ kankan. Mi ì mọ̀ ọ̀rẹ́ ẹ̀ kankan. I don't know. Kí ibo mo fẹ́ wọ́mọ yìí sí? Àwọn fámìlì ẹ̀gbọ́n kò sẹ́ni tí mo mọ̀ nù wọn. Ṣé bí mo ṣe máa bá lọ lélẹ̀ ìnáwó Ọlọ́run ọba? Ìyà yìí pọ̀ jù, ìyà yìí pọ̀ jù, I don't. Ọlọ́run ọba, jọ ṣe Ìrèmídé láwárí fún mi. Jẹ́ tí ẹ̀rín kí n pàdé ẹ̀ lọ́nà àbí kí tí ẹ̀mí yàn tó mú. Tún wá kiri gbogbo social media bóyá màá ti mi ì rí nǹkan kan. Ìyà yìí pọ̀ jù. Ah. Ah. Sùn mi. Sùn mi, whatever.
Báwo? Ìyàwó.
Ẹ wo ibi tí ọkọ yín ti dé.
Wọ́n ló mọ̀.
Ó kúkú mọ̀ pé máa bọ́ ọ̀tà. Ọlọ́run fáwa náà lọ.
Ìyàwó mi.
Ah ah, Uncle Ṣẹ̀yẹ, ẹ̀yin ni.
Èmi ni o.
Báwo ni ṣe wà ókè?
A dúpẹ́ àwa rè o.
Ọkọ mi ń kọ́.
Àfarabalẹ̀. Ọlọ́run ní kèmí náà níyàwó.
Ah,
Ọkọ ẹ̀ wá, ọkọ ẹ̀ ń bọ̀. Ó tiẹ̀ kí wa ná. Ṣé ó gbọ́ ẹ dùn?
mo ti kí yín, mo ti kí yín, mo ti kí yín.
Ṣé ó ń dùn? Ọkọ ẹ lóde yìí.
Babe, how are you?
Ọkọ mi kọ́, ọkọ mi kọ́, ọkọ mi kọ́,
Fine.
Ṣé o ti miss me?
ọkọ mi kọ́.
Ah, why not? Trust me.
Ọkọ ẹ lóde yẹn.
Pẹ̀lẹ́.
Ṣọ́kọ̀ baby.
So báwo ni díẹ̀?
Mo wà o.
So, kí ló ṣẹlẹ̀?
Kò tiẹ̀ jẹun, àbí kò jẹun wọlé, ọkọ mi kọ́, ọkọ mi tó fẹ́ lọ ta ọkọ ẹ̀ ni.
Ah, Uncle Ṣẹ̀yẹ, Uncle Ṣẹ̀yẹ.
Ọlọ́run ní kèmí náà níyàwó. Ó wà lára ẹ̀.
Báwo ni ṣe wà okay?
Àwa o.
Yeah.
So, ṣé ẹ máa like láti freshen up kẹ́ tó jẹun?
What do you want?
Wọ́n ló dáná.
Uh-uh. Ẹ trust me.
Fẹ́ kàn tẹ́lẹ̀.
Ọkọ mi ń bọ̀ nílé.
Pẹ̀lẹ́ ọlọ́kọ̀. Fẹ́ kàn tẹ́lẹ̀ oúnjẹ tèmi lèmi bọ̀ wá jẹ.
Níbo?
Ó mọ oúnjẹ sí bọ̀ tí wọ́n náà ti wá dáná yẹn gbogbo ẹ̀. Ajẹ́pọ̀.
Ẹ má wọ̀ mí, ẹ̀yin iṣẹ́ kò fẹ́ ṣe fẹ́ freshen up.
Ẹ̀ mo bẹ̀rẹ̀ ká ọkọ̀ freshen up bóyá sọ yẹn. No.
Èmi ò fẹ́ ṣìnà mọ́. Ah, mi fẹ́ ṣìnà, máa jẹun sí.
Okay. No wahala.
Máa jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ kan. Bọ̀bọ̀ yìí, nǹkan tí bá kà máa fojú ẹni sí.
Ah.
Yeah!
Babe.
Kí ló ṣe? Kí ló ṣe?
Babe.
Kí ló ṣe?
Babe, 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 babe.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
No, ṣáà máa wò, just watch.
Mọ̀ wò, mọ̀ wò náà ni. Kí ló ṣe? Ah, dáràn.
Kí ló ṣẹlẹ̀?
In fact,
Mọ̀ ó kàn ṣe díẹ̀ díẹ̀.
Bọ̀dá mi, bọ̀dá mi.
Ah, ẹ gbé e, ẹ mọ̀ tó o lè dágbé ni.
bá mi gbé bẹ́ẹ̀ náà. Like, bá mi lift ẹ, bá mi
Ah, bọ̀dá mi ẹ
Ẹ
lift.
gbé, bọ̀dá mi ẹ gbé.
gbé!
Ah, dáràn.
Gbé!
Bọ̀dá mi ẹ gbé.
Gbé!
Ah, ìyàwó yín ni wọ́n ṣe ṣe báyìí.
Ah, mo dáràn. Ah, kí mo wá bí sílẹ̀.
Ẹ̀yin náà bá wọn gbé.
Wọ́n bá gbé, bá mi mú kí. Bá mi mú kí. Kí mọ́tò. Kí mọ́tò.
Ó ṣe.
Orí fífọ́ yẹn ò lọ. In fact, ìgbà tó di pé bẹ̀rẹ̀ sí ń scatter everywhere ní hospital ni wọ́n ní ìdá tí inject ẹ̀ kó bá lè sùn. Ó tún ti jí sóò ti bẹ̀rẹ̀ sí ń fa wàhálà. Òun lọ̀rẹ́ mi tó wá jẹ́ doctor wá pè mí tí ó bá mi sọ àwọn ọ̀rọ̀ kan. Mọ́mì, mọ́mì, má, mọ́mì, ṣé wàá okay ma?
Ṣé Yorùbá sọ̀rọ̀ wọ́n ní wèrè dùn wò, kò ṣe bí lọ́mọ. Ó ti sún.
Mọ̀mísí, kò kí ń ṣe wèrè. She's
Ayọ̀mídé tí bá kọjá lọ gbòòrò. Àwọn yìí ti ń fojú tí ò tó wù mí. Look, I don't need to deceive myself. Wọ́n ti whisper sí àwọn létí tí màá ní ìyàwó ẹ̀ lọ. Tí mo dé rí wọn tí mò ń gbọ́. Ah!
mọ́mì, kò kí ń ṣe wèrè. Yes, nǹkan tó kàn ń ṣe yẹn ó kàn wà ní. Ó dẹ̀ máa lọ. Then mọ́mísí, mi ò ní like bẹ́ ṣe ń sunkún yẹn. Because bẹ́ ṣe ń sunkún yẹn, ó ti ń jẹ́ kí èmi náà máa get so emotional. As a matter of fact, mo ti fẹ́ máa wà teary.
Ayọ̀mídé, it's like, oh, understand nǹkan tó ṣẹlẹ̀.
I do.
Ṣé irú ọmọ mi ló yẹ kó máa pè ní wèrè? Ayọ̀mídé, má lo ẹ̀dà ọ̀rọ̀ fún mi, mo mọ ohun tó ń ṣe.
Mọ́mí, mi ò lè dá ọ̀rọ̀.
Orí Rẹ̀mídé ti yí.
Bó ṣe jọ́mọ yín náà ló ṣe jẹ́ àfẹ́sọ́nà títí mi náà, mọ́mísí.
Ah!
This is the lady I plan to spend the rest of my life with.
Mo dáwọ́ láyé mi o.
Ṣé rí ẹkún tẹ̀ ń sun yẹn kan ní solution. And bí mo ṣe ń bá yín sọ lẹ́ẹ̀kan yẹn, èmi àti ìkan lára àwọn doctors wọn tó jọ̀rẹ́ mi, we had a conversation. Òun ló wá jẹ́ kí ó yé mi wípé nǹkan tó ń ṣe that is not natural. And he suggested maybe we should go spiritual.
Mo sọ, mo náà ti get me. Wọ́n ti get me. Torí ayé mọ̀ wípé mi mọ̀ bí kankan. Ayọ̀ lẹ́yìn pé kí n gbàdúrà kí n gbàwẹ̀ kò síbi kankan tí mo mọ ibo ni mo fẹ́ máa go spiritual, ibo ni mo mọ̀ tí mo fẹ́ máa tẹ̀sẹ̀ lé bọ̀.
Mọ́mísí, nǹkan tí mo wá bá yín discuss náà nìyẹn. Ó ní ẹ̀gbọ́n popsi mi kan tí wọ́n mọ́wọ́ yí padà. Mo dẹ̀ feel pé tí n bá gbé lọ sọ́dọ̀ wọn, tí mo ṣàlàyé bó ṣe jẹ́ fún yín, ṣé mo ké bí ọmọ lèmi náà ṣe jẹ́ fún wọn, wọ́n máa káràmásì kan máa sa ògbó pa and she's gonna be fine.
Kí ló wá mú mi?
Mo ní kí n kọ́kọ́ wá Sọ fún yín, mi ò lè ṣe nǹkan mẹ́rin without your consent.
Ayọ̀mídé wá ti gbé lọ. Nǹkan tó nǹkan nídìí pé kò pè mí pé wọn bí bàbá máa dẹ̀ wá jọ níbẹ̀.
Mo mọ̀, but mo ṣì need consent yín, mummy, kí n tó make such move.
Kí ló fẹ́ mú? Ṣé mo ní ìbẹ̀rẹ̀?
Abiyamọ kú ọ̀rọ̀
Ó yá, ó yá, jẹ́ ká máa lọ.
But mummy, ẹ jọ̀ọ́, ẹ mummy, ẹ need to take it.
ọmọ.
Wọ́n ti bá mo sí mọ́.
Àbírú èmọ̀ wo léyìí o?
Bàbá ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́, kò sí ibi tí mo fẹ́ lọ mọ́, kò sí.
Wéré dòwò lẹ́sẹ̀ ọjà, ìwọ kò bí lọ́mọ ní wéré dòwò.
Mo ti wá àwọn méjèèjì débi tí mo lè wá wọn dé. Mo ti wá wọn débi pé ayé mi ti bàjẹ́, mi ì rí wọn. Bàbá, gbogbo ibi tí Rèmídé máa ń rìn sí pátápátá, gbogbo ẹ̀ ni mo wá sí kí n tó travel, bàbá mi rí. Same thing ni mo jí. Bàbá ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ wá bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá solution sí. Because ṣe rí mo ìwà yìí, ayé mi ti bàjẹ́ gan-an. Bí mo ṣe ń kó kúrò nǹkan báyìí ni mo tún kó sí mi. Bàbá ẹ jọ̀ọ́, ẹ help mi. Gbogbo nǹkan tẹ́ bá lè ṣe fún mi pátápátá ni kẹ́ ṣe. Because bàbá, tí n bá bá lọ báyìí mo lè kú bàbá.
Bóyá kájọ máa gbé àyìn ṣé ní dà
Bàbá mi lè gbé bí, bàbá mi lè gbé bí. Solution ni mo fẹ́ jẹ́ kẹ́ bá mi wá. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ kò wò pé bóyá ọmọ yín ni mo jẹ́, ẹ dà mí pọ̀ mọ́ mọ́tò tèmi ti bàjẹ́ gan-an.
orí lò ní ṣe Èdùmàrè fún mi ni mọ̀jọ́ gbà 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 Èdùmàrè fún mi ni mọ̀jọ́.
Bàbá, bàbá, ọ̀rọ̀ yìí serious jù. Ah!
Wèrè ń ṣe ọ ni.
Bàbá, ayé mi ti bàjẹ́, kò sí nǹkan kan mi.
Mo rí dákun, sọ rántí ọ̀rọ̀ tí mo sọ fún ọ. Mo ní tó ọba ti wá àwọn obìnrin méjèèjì yìí kan, kò sábùjá lọ́rùn ọ̀pẹ.
Ayé mi ti bàjẹ́ gbà yẹn.
O Àbújá díẹ̀ tún wá wà báyìí. Àbújá tó wà lọ́rùn ọ̀pẹ ni pé eléyìí mo jí ni tó ọba rí ìwọ wá Ìrèmídé àbí kí ló ń pè ní.
Ìrèmídé lórúkọ ẹ̀.
Mo ṣe ní pick one release one fún ọ nínú wá ní wá tó bá rí ní wá wá. Àmọ́ bá ṣe pé ẹlẹ́dàá mo jí níbikíbi tó bá wà á bẹ̀rẹ̀ iṣẹ́ lérí ni ètùtù ọba gbà kò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ láì ṣe kankan náà méjèèjì sọ wọn pé mo ti bá kọ́ọ̀tì kan bígbà tí yẹn kọ́ọ̀tì owó oúnjẹ kù sọ́nà méjì ni mo bẹ kọ́ọ̀tì ẹ̀ tó bá ti wá rọ̀tà ní tìfù lérí méjèèjì ni ó tẹ̀ nìkan bàbá tiẹ̀ lọ.
Bàbá ẹ jọ̀ọ́, bàbá ẹ má jẹ́ kí n parọ́ tán, èmi lè rí àwọn méjèèjì. That means pé tèmi ti finish nìyẹn, kí n kàn kúrò níbí bàbá yìí kí jẹ́ lọ kó sẹ́nu mọ́tò ni. Bàbá ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàbá mo bẹ̀ yín. Ẹ wò ó yá kẹ́ bá wọn ẹ bóyá kẹ́ bá mi bá wọn sọ̀rọ̀ kí wọ́n kọ̀ sọ location, destination, àdírẹ́sì Ìdààmójí àbí Ìrèmídé àbáwọn méjèèjì kẹ́kọ̀ọ́ sọ fún mi kí dẹ̀ fi sórí Google Map kí dẹ̀ wá wọn lọ. Bàbá ẹ jọ̀ọ́, ẹ kọ̀ ṣe yẹn fún mi, màá fi ẹsẹ̀ rìn débẹ̀, màá mú wọn wá síbí báyẹn.
Ọ̀tọ̀ ni
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo mọ̀ pé lè ṣe.
wọ́n ti sọ fún.
Ẹ jọ̀ọ́
Àwọdélé, Àwọdélé,
Bàbá, bàbá, wọ́n ti gbé dé o.
ṣé Ayọ̀mídé ó ti gbé ẹyin àfẹ́sọ̀nà ẹ̀ dé?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá.
Òwò ẹyin bá ń wá èèyàn kẹkúnra ẹ kọ́ bá ń gbé wọn bọ́ lẹ́nu mọ́tò, èmi náà ń bọ̀, bá ń wá èèyàn kẹkúnra
bàbá ẹ dá mi lóhùn tán.
lórí ẹ. Mo ti da olóhùn tán báyìí, ọmọ tá a ṣe máa lọlé, mo lálejò pàtàkì ó ti yọ, mo sì gbọ́dọ̀ bá olórí ìjókòó àyìn máa lọlé.
Bàbá ẹ ṣàánú mi, bàbá ẹ ṣàánú mi, bàbá ẹ ṣàánú mi, bàbá ẹ jọ̀ọ́, tèmi ti bàjẹ́.
Ẹ ó bá lọlé. Jẹ́ kó bàjẹ́ ráúráú
Bàbá mi mọ tí mo fẹ́ wá àwọn pípù yìí sí. Bàbá ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bàbá ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ bàbá ẹ ṣàánú mi.
jẹ́ kí tí ó bàjẹ́ ráúráú kí n wo bí ó ti bàjẹ́ tán ná, jẹ́ wo bí ó ti bàjẹ́ tán ná.
Bẹ́ẹ̀ni.
Ayọ̀mídé, ọmọ àyà èyí ní kíákíá lẹ fi ṣe.
Ah, ẹ rà sà. Ẹ sà. Ẹ kò sí traffic ni.
Ẹ̀yẹ́ tiẹ̀ mọ̀ bí nǹkan bá ti ń lé yín bẹ́ẹ̀ ẹ mọ̀nà ẹrú ọ̀dọ́ wa ẹ̀ ǹlẹ́.
Mummy, àwọn ni mummy àfẹ́sọ́nà mi.
Àwọn nìyá àfẹ́sọ̀nà ẹ tí mo ní ọlọ́gbé wá, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ara rẹ̀ ọ̀yà níwọ̀nba àgbà tó báyìí ti dáṣẹ̀ wọnà lè tèbi kò sí ohun tí ó ṣe mọ́. Ọ̀hún wádà.
Ó wà ní mọ́tò.
Ẹ̀yìn Awódélé wàá kún wọn lọ́wọ́. Awódélé dà?
Bàbá, bàbá o.
Awódélé à. Ó dé nìní láì ṣe pọ̀ gbàwẹ̀ gbogbo nǹkan ní má tètè rẹ̀ ọ́ ọkàn gún nǹkan gún nǹkan gún nǹkan ọ máa ṣẹ̀ mẹ́lẹ́. Láì ṣe pọ̀ gbàwẹ̀ gbogbo nǹkan ló fi yẹ ló fi yọlẹ́ dáadáa. Ọmọ dáadáa sì ni o.
Rọra, rọra, rọra.
Ṣé èsè pé ń fa, ṣé èsè pé máa ń fa, kèé fa, kèé fa díẹ̀ díẹ̀
Bàbá yín yún rí o.
Pé nǹkan tí mo ṣàlàyé fún yín gangan ni.
wo kèé sì fa kankan torí ó lè gbọ́jà ọjà lọ́gbọ́n kọ̀rọ̀ pẹ̀sẹ̀ pẹ̀sẹ̀ nírọ̀ kòkò lágbàlá
Ìrèmídé. Ìrèmídé.
Who is this?
kọ̀rọ̀.
Ìrèmídé. Àbójú mi tọ́ mi jẹ ni. Ìrèmídé.
Young man, who are you? Kí ló dé tó ń pariwo Rèmídé? Kí ló ṣẹlẹ̀?
Àbọ̀n Ìrèmídé.
Ẹ mọ́ra yín.
Bàbá, ẹni tẹ́ni kí n lọ wá wá rèé.
Ìrèmídé rèé.
Ọmọbìnrin tí mo ní dandan àwárí lobìnrin wà nǹkan ọjà.
Bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni ojú mi ò lè tàn mí jẹ.
òun rèé. Dákun, Ayọ̀mídé, ṣé ẹ mọra yín rí?
Rárá, èmi náà mọ̀ rí.
Ẹni tí mo sì sọ̀rọ̀ ẹ̀ fún ọ pé tọ̀ ó di dandan kọ́ ọ wá rí. Òun rèé.
Òun rèé, mi ò lè ṣí mú.
Ẹ wò, ẹ̀yin ẹ fira yín lọ́kàn balẹ̀ bí abadé ẹ̀yìn ibi afẹ́ gun obì sí obì ti fẹ̀ kẹ́ lálẹ́ òun bẹ̀ kò sí gìrìgìrì ẹgbẹ́ òun ìṣó náà.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bàbá.
Kí ló dé? Ó dé tẹnumọ́ Remide, Remide, kí ló ṣẹlẹ̀?
Ìwọ náà ní sùúrù jáde, ṣọmọ kan tó wà lẹ́yìn.
Ayọ̀mídé kò fàjà.
Ó má jẹ́ kí n kanra mú ẹ pẹ̀lú kan tó wà lẹ̀.
Ohun tí ó jẹ́ kóun tètè gbádùn ni nìwó ọ̀dà bẹ́ẹ̀ tí ó jẹ́ ó tètè gbádùn. Ẹgbẹ́ wọlé, ẹgbẹ́ wọlé, ẹgbẹ́ wọlé, ẹgbẹ́ wọlé, ẹgbẹ́ wọlé.
Ìrèmídé.
Rọra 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 rọra. Ẹ pẹ̀lẹ́.
Bàbá òun rèé.
Ní sùúrù, ṣé òní jẹ́ ìyanjú àwọn tó kàn mí?
Ẹ ṣe tèmi náà, ẹ jẹ́ ká ló ṣe.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ ṣe sùúrù.
Mo ṣàṣàjùmọ̀dé.
Ìrèmídé, ire ẹ ti dé, mi expect kó tó máa sunkún. Honestly, mo expect kínú ẹ máa dùn kó máa. Yeah, the first thing is for you to ask for forgiveness because o mọ̀ pé nǹkan tó ṣe wrong. But at this point, ẹkún yìí kò yẹ kó show appreciation tó ò di adọ́run mọ́tọ́. Àbí o mọ̀ pé a lot of people ló jẹ́ pé wọ́n kàn kú bẹ́ẹ̀ náà ni. So you should be grateful. Ọlọ́run kàn fẹ́ teach ẹ ní lesson ni. But Ọlọ́run fẹ́ kíjà, Ọlọ́run fẹ́ pardon ẹ. And I'm sure you've learnt your lesson. And the truth of the matter is, kì í ṣe pé o mọ̀ o, because you know your right from your left. You know what is wrong. Téèyàn bá dẹ̀ ń ṣe nǹkan tí ò dáa, èèyàn máa mọ̀. But a lot of time, a máa ń fẹ́ justify the reason nínú ọkàn wa, but a mọ̀ tọ́. Because ìgbà tí guy yẹn fi lọ ẹ́, kò lè force ẹ tó bá ready láti ṣe. But ìwọ gan náà, you were ready ni. At the end of the day, wo bí tó já sí. O lose lọ́dọ̀ tiẹ̀, o ò jèrè ẹ̀. The kókó náà kò favour ẹ̀. It's okay. Mo mọ̀ pé sober reflection náà ló mọ̀ ẹ́, but wàá ro tí mumsy. Ṣáà mọ̀ pé tí mumsy bá tún bá ẹ báyìí, another thing náà máa máa rò. She has already gone through so much because of you. So
Mumsy ò tẹ̀lé ro anything, sister. Ṣáà.
Báwo ló ṣe yí wọlé tà tí ẹ gbọ́rọ̀?
Ọ̀dọ̀ mumsy ni mo ti ń bọ̀.
Oh.
Ìgbà tí wọ́n dẹ̀ ti jọ sọ̀rọ̀. Dẹ̀ ti ṣẹ́ wọn ọkùnrin dẹ̀ ti ní pé there is no cause for alarm. Everything's gonna be fine.
I know. Wo ó dáa tó dé position ẹni mo gbà yìí, so temporary position èmi ti fẹ́ dìde báyìí wá take up, bóyá ó ní bí ìwọ tún ṣe máa bá a sọ tó máa gbọ́.
Ẹ ṣe gan. So, babe, your guy is here. How are you? It's so fine. I won't people share up. Everything's gonna be fine. At least mo dẹ̀ ti jẹ́ kó mọ̀ pé even if the whole world tí wọ́n bá stand against you, I'm gonna be here for you. After all, èmi ni mo fẹ́ fẹ́. So if I don't do it, ta ló fẹ́ ṣe? So just be happy. Everything's gonna be fine. Hmm? So promise me.
Eh?
So yeah, hug me.
She's actually smiling. Hey, hey, bẹ́ẹ̀ yẹn ni. Èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀, ah, blood is thicker than water lọ sọ, so ṣé mi ti wá di water nísìnyí, blood ni wọ́n báyìí.
Ó fẹ́ dàbí ẹ́.
Ah,
So babe, kiss me now.
ah,
Mm? Take off his spike on.
ah, what? Ẹ ṣe mọ sí pè mí, má má má, mọ́mì mọ́ ń bọ̀.
Glad to see you smiling.
Thank you.
So come on, kiss me now. Give a share. Kiss me.
Love you too, baby.
So it's what?
No, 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 it's fine.
Oh, okay. Thank you. Wọ́n lùlù lórí mi o. Ìrèmídé pẹ̀lẹ́ o. Ó pẹ́ okun wà ní mọ́lẹ̀ o. Ìrèmídé pẹ̀lẹ́ o. Ó pẹ́ bóyá okun wà ní mọ́lẹ̀. Àníṣe Ìrèmídé pẹ̀lẹ́ o. Ó pẹ́ okun wà ní mọ́lẹ̀ o. Okun wà ní mọ́lẹ̀. Ìrèmídé pẹ̀lẹ́ o. Ó pẹ́ bóyá okun wà ní mọ́lẹ̀. E be like say dem dey play play.
Reggae for my head, e be like say yeah, dem dey play Afrobeat for my head. Àní ohun ojú máa rí ẹnu kò lè rò ó tán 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 nígboro ọjọ́. Ojú máa rí tó, ojú máa rí tó, ojú máa rí, ojú máa rí tó. Ó ń dún koro, ó ń dún kóbákóbá. Ṣé lórí mi kan lù lórí? Àníṣe ó ń dún koro, ó ń dún kóbákóbá. Ṣé lórí mi kan lù lórí mi o? Ìrèmídé pẹ̀lẹ́ o, ó pẹ́ ogun wà ní mọ́lẹ̀ o. Ìrèmídé pẹ̀lẹ́ o, ó pẹ́ bóyá ogun wà ní mọ́lẹ̀. Àníṣe Ìrèmídé pẹ̀lẹ́ o, ó pẹ́ ogun wà ní mọ́lẹ̀ o. Ogun wà ní mọ́lẹ̀. Ìrèmídé pẹ̀lẹ́ o, ó pẹ́ bóyá ogun wà ní mọ́lẹ̀. Ondun koro ondun kóbákóbá. Ìrèmídé ó yá o. Ondun koro ondun kóbákóbá. Wọ́n dàgbà mọ́lẹ̀ lórí mi o. Ìrèmídé rọra rìnrìn àjò yìí. Ìrèmídé pẹ̀lẹ́ o. Di méjì rọra ṣe mọ́dúnyọ́sìn dọ́ọ̀gì.